Mo nínú ẹ̀jẹ̀ Jésù, mo dẹni ìgbàlà rẹ̀ pátápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi ní ìtí ṣe májẹ̀mú tuntun ní tó bà májẹ̀mú ìbànújẹ́ lórí ayé mi, tí ayé mi fún kún fún ògo lójoojúmọ́ rere, tí ayé mi fún kún fún ìyanu ayọ̀ tuntun lójoojúmọ́ ní rere. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí láti mọ ìyìn fún títí bẹ̀rẹ̀ agbára rẹ nínú ayé mi, pàápàá jùlọ fún ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtí ṣe ìrúbọ àti ètùtù tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lábàwọ́n, tí kì í sá, tí kì í bàjẹ́ ni, èyí tó mú kọ́ mọ sàn lórí ayé mi, láti mọ sọ ayé mi di ọ̀tun nígbà gbogbo fún rere, láti mọ mú ayé mi wọnú májẹ̀mú ògo tó ga tó dára jù tó ju ti tá máa ṣàjù lọ ni, láti mọ mú kí àní májẹ̀mú tuntun rẹ ni, àìkó tó mọ fọdún, àìkó tó mọ fa àrùn ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àì láti máa wo tí ṣe májẹ̀mú gbanijẹ́, àní ègún, èpè àti bí àti búburú ni, láti mọ mú dààmú àtúnṣe àti iṣẹ́ ìtìpọ̀jù kó lọ ẹ̀ pátá ní oṣù ìjọba ìdá olúgbó sí pátá. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ lógo bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ẹ̀jẹ̀ iyebíye èyí tó mú kọ́ mọ sàn lórí mi nígbà gbogbo, àní láti mọ sọ mi dológo ńlá, àní láti mọ sọ mi dálágbára jù rẹ, láti mọ sọ mi di òmìnira pátá nínú rẹ, àní láti mọ mú mi rí oore ọ̀fẹ́, àánú àti ojú rẹ, láti mọ gbọ́ ohùn rẹ, láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, láti mọ kà, láti mọ kà, láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ, láti mọ wà níwájú nígbà gbogbo fún ògo àti ìlógo rẹ. Olúwa ọmọ ṣe o, ayé ọmọ ṣe o, láti mú kí etí àti ojú mi kó tó pátá, láti mọ mo ti ṣe ìfẹ́, láti mọ gbóhùn ṣe ìfẹ́ rẹ, àní fún agbára àtàṣe tó sọ̀kà láti ṣe rere ayé mi nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, àní tó bá gbogbo ti ṣe májẹ̀mú ìgbàlejò ni, àní tó ṣiṣẹ́ tó ń fọ̀ tòwó tòwó nígbà gbogbo. Olúwa ọmọ ṣe ológo jọ yìí ní forúkọ rẹ fún ara rẹ èyí tó tún fàyè mi àti gbogbo ọkàn gbogbo àtàwọn tàbí àti tí wọ́n wà. Olúwa ọmọ ṣe ológo jọ, Olúwa fẹ́ jọ yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Hébérù orí 10, a kà ẹsẹ̀ 8 dé 12 rẹ̀. Hébérù orí 10, ẹsẹ̀ 8 dé 12. Nígbà tí ó wí ní ìṣáájú pé, ìwọ kò fẹ́ ẹbọ tí ìwọ ẹbọ àti ọrẹ àti ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò ní inú dídùn sí wọn, àwọn èyí tí a rú gẹ́gẹ́ bí òfin. Nígbà náà ni ó wí pé, kíyèsí, mo dé láti ṣe ìfẹ́ rẹ, Ọlọ́run. Ó mú ti ìṣáájú kúrò kí a lè fi ìdí èkejì múlẹ̀ nípa ìfẹ́ náà tí a ti sọ wá di omi, a ti sọ wá di mímọ́ nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo. Àti olúkúlùkù àlùfáà sì dúró ní ojoojúmọ́, òun sì ń ṣe ìsìn, ó sì ń ṣe ẹbọ kan náà nígbàkúgbà tí kò lè mú ẹ̀ṣẹ̀ kúrò láé. Ṣùgbọ́n òun, lẹ́yìn ìgbà tí ó ti rú ẹbọ kan fún ẹ̀ṣẹ̀ títí láé, ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé wò fún àjọṣe yìí, ẹ má jẹ́ ká gbàgbé ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé, máa sàn lé mi lórí, má sì dá. Ẹ̀jẹ̀ yìí òun nìkan ṣoṣo ní ẹ̀jẹ̀ kan èyí tí a ṣe ìrúbọ rẹ̀ lẹ́ẹ̀kan tí a kò ní ṣe lẹ́ẹ̀mejì mọ́. Tá a bá rí bóyá nínú bí ìdáka fún wa. Ó ní ọkọ̀, ó ní òun ò nínú dídùn sí gbogbo tí ń ṣe mí ní ẹbọ ẹ̀jẹ̀ ewúrẹ́, àgùntàn, màlúù, ẹyẹlé àti adìrẹ, òkúkọ, àgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọba mú erin wá, gbogbo eléyìí wò nídìí rẹ̀ tó pé ebi ọ̀pá òun. Tóun bá sì fẹ́ jẹ ọ̀kan náà àwọn kìnìún yẹn, agbára ń bẹ fún un láti mú ohun tó bá wù nínú rẹ̀ láti pé kó jẹ wọn láàárẹ̀ nìkankan níṣẹ́. Bò bá mọ̀ sọ pé ta ló ní káwọn èèyàn kan mọ fi nǹkan wọ̀nyí rúbọ? Tẹ̀bí Ọlọ́run náà ni, Ọlọ́run náà ni. Ṣùgbọ́n gbà tó rí wípé àwọn èèyàn ò lò bó tiẹ̀ kí lọ́nà tóun gbà dọ́gba wò wọ Ọlọ́run wa láàyè, èdè tó fi ní káwọn èèyàn máa ṣe ìrúbọ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, á rí i pé ìdí yẹn kọ́ ni wọ́n fi ń ṣe. Dípò wípé kí ìbẹ̀rù wọn Ọlọ́run wà lọ́kàn wọn, ọ̀tọ̀ nìkan míì tó wà nínú ọkàn wọn. Dípò kí wọ́n fi máa pọ̀ sí nínú ìfẹ́ rẹ̀ láti máa rí àánú rẹ̀, dẹ́kun láti kó wọn máa ṣerú, kó wọn máa súre fún wọn, á rí i pé nǹkan tí wọ́n máa fi gégùn àti wọ́n fi máa bínú sí wọn ni wọ́n ń ṣe nípasẹ̀ rẹ̀. Èyí lọ́lọ́run wá wà ní ni Òun ò nídìí gbogbo ṣíṣe àwọn ìrúbọ wọ̀nyí mọ́. Lóòótọ́, àní ìmájẹ̀mú àkọ́kọ́ nìyẹn èyí tó ń bá ènìyàn dà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí òun ò fẹ́ wọn mọ́. A sì pé tí dìsìn àwọn kan sì dúró lórí rẹ̀ wípé iná làwọn sì kíni àwọn mọ̀ sí láti mọ̀ fi wọ́ ojú rẹ̀ Ọlọ́run. Wọ́n sì ṣe dìsìn àwọn kan wọ́n mọ̀ pa mọ́ olómọ̀ sọ pé àwọn rúbọ, àwọn ṣètùtù láti ṣe kíni, láti fi kégbé Ọlọ́run, láti gbọ́n, láti rí ojú rẹ̀ Ọlọ́run. Jẹ́ kí n jẹ́ kó di mímọ̀ fún ọ, Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kíni àwọn tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, Sátánì ni wọ́n rúbọ sí, àní òòṣà kan ni wọ́n bọ, kì í ṣe Ọlọ́run. Nítorí pé kíni Ọlọ́run ò nílò sí náà láti rí kan nínú ẹsẹ̀ Bíbélì dáadáa. Ọlọ́run nílò sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n èyí tí Jésù ti pinnu rẹ̀, tọ́lọ́run ti pinnu rẹ̀ láti fọ ọmọ bíbí rẹ̀ kan sálẹ̀, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún ìrúbọ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn kan ṣoṣo, èyí tí kò lábàá, tí kò lábùlà, tí Jésù Kristi náà sì gbà láti ṣe, láti fi ara rẹ̀ rúbọ ni òun nìkan. Gbọ́dọ̀ sọ, ó ní ó sì fi ara rẹ̀ ṣe ìrúbọ yìí lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀ẹ̀kan ṣoṣo ni, kò sí ẹ̀ẹ̀mejì mọ́. Èyí tí a sì fi jẹ́ ọmọ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ tẹ́nìkan gbọ́dọ̀ ṣe mọ́. Nínú gbogbo nínú rẹ̀ ní gbogbo ẹ̀gbọ́n tí mo ṣe kéde ló ti gbọ́dọ̀ mọ gbé, ló ti gbọ́dọ̀ mọ ṣe gbogbo gẹ́gẹ́ bó dájú bó ṣe yẹ, nítorí pé ìrúbọ kan ni, kò pé méjì mọ́. Àtúnṣọ nínú ẹsẹ̀ kejì pé ṣùgbọ́n àwọn kan sì tún nínú ẹsẹ̀ kọkànlá pé àwọn kan sì bẹ́ẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí àlùfáà, gẹ́gẹ́ bí àfáà, gẹ́gẹ́ bí ìmáàmù, gẹ́gẹ́ bí pásọ̀, gẹ́gẹ́ bí wòlíì, wọ́n sì tún wà nínú tí wọ́n tún fi ń lo àwọn nǹkan bíi àwọn nǹkan tí Ọlọ́run tó wò lò mọ́ ni láti máa fi ṣe ìrúbọ àti ètùtù. Lẹ́yìn pàtàkì sọ pé kò sí ẹ̀jẹ̀ kankan tó tún wúlò rọ̀ fún ìrúbọ àti ètùtù kan mọ́, àbí kò sí ohun èlò ayé kan tó tún wúlò fún ìrúbọ àti ètùtù kan mọ́, lẹ́yìn ìgbé ayé wà mímọ́ àti ìpa òfin Ọlọ́run mọ́ àti ìbẹ̀rù Ọlọ́run alààyè nínú ayé ènìyàn. Àti tún àwọn kan tí wọ́n sì tún lò wípé kíni wọ́n tún fi lòtù. Gbogbo àwọn tí wọ́n ṣe wọ̀nyí, gbọ́ mi, gbogbo wọn wọ́n rúbọ sí òòṣà ni, gbogbo wọn Sátánì ni wọ́n ń bọ, ohun tí kò ní láárí, tí kò ní ìtumọ̀ ni wọ́n ń bọ, ohun tí kì í ṣe Ọlọ́run ni wọ́n ń bọ. Nítorí pé kíni Ọlọ́run nìkan sí pẹ̀lú rẹ̀. Ètùtù kan àti ìrúbọ kan tọ́lọ́run ṣe kẹ́yìn tó fi ṣe bá, tó fi dá májẹ̀mú tuntun, tó fi pa májẹ̀mú gbani rẹ̀, òun náà ni ikú Jésù Kristi, ìfarajì Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn àti ẹgbẹ́ ti pé ikú rẹ̀ àtàjí rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, òun nìkan ni rúbọ. So lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ti fẹ́ máa rúbọ mi, òun ẹbọ mi tó lè máa rú, òun náà ni ìgbé ayé wà mímọ́, ìgbé ayé òtítọ́, ìgbé ayé rere, ìgbé ayé tó kún fún ìfẹ́ tòótọ́, ìtì ṣe Ọlọ́run aláyé ni pẹ̀lú gbogbo ènìyàn, ìtọ́kún fún èrò rere pẹ̀lú gbogbo ènìyàn, tó lépa àlàáfíà, tó sì wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, ètò ń ṣe gbogbo nínú ṣọ̀kan, nínú ìfẹ́, fún ìdàgbàsókè àtẹ̀síwájú rere níbi gbogbo, ní àwùjọ gbogbo, pẹ̀lú ẹnikẹ́ni gbogbo, ní orílẹ̀-èdè gbogbo, láì yọ ẹnìkan sọ́tọ̀, láì fi tẹlẹ́yàmẹ̀yà bọ̀ pé tẹlẹ́sìn kan lẹ̀sìn kan. Jẹ́ pé gbogbo gbà àní bí ó sì dá fọ́mọ ẹnì kejì, bí ó sì dá fún ara ni, àní bí ó sì dá fún orílẹ̀-èdè, bí ó sì dá fún agbègbè, fún ìdìbò, bó ní gbogbo àwọn àwùjọ ó sì mọ ní tẹ̀síwájú, bó ní ìdílé, ẹbí, ará, ìjọ, àní ìjọ Ọlọ́run àti gbogbo àwọn ìjọ mìíràn, yálà ó jẹ́ ìjọ tó ń lọ ní àbí ìjọ mìíràn, bó ní ó sì wà lálàáfíà tí tẹ̀síwájú sì mọ dé bá wọn. Ẹni tó ń ṣe èyí, tó ń lépa àwọn yìí, òun ló ń ṣe ìrúbọ òtítọ́ àti ìrúbọ òdodo. Nítorí pé àwọn ìrúbọ tọ́lọ́run ń béèrè ni kò ní kan ṣe pẹ̀lú pé à ń pa màlúù, à ń pa ẹyẹlé. Lẹ́yìn rẹ̀, ìdá mẹ́wàá àti ọrẹ rẹ̀, ìfifúnni rẹ̀, sísàánú àwọn mìíràn, ríràn àwọn mìíràn láti dìde nínú ògo, nínú ìṣe rere, nínú ìfẹ́, nínú òtítọ́, láì sí ìrètí àti gbà kankan padà lọ́wọ́ wọn, láì sí ìrètí àti pé kí wọ́n kẹ́ ọ ipò ṣe, bí kò sí pé kí wọ́n dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí ni àwọn ìrúbọ èyí tí Ọlọ́run ṣe kíni torí tí ó wà lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn ìtàjẹ̀sílẹ̀ àti ìfaranikalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí Jésù Kristi ṣe, kò sí ìrúbọ kankan mìíràn mọ́. Àwọn ìrúbọ tó kù tọ́lọ́run kàkùn tó ná nínú, tó bá pẹyẹlé, tó bá pa màlúù, gbogbo yòówù tó pa, Ọlọ́run ò rí náà rí. Ju pé kíni kó ronú padà ní tòótọ́, kó ro gbogbo ìwà búburú rẹ̀, kó sì mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Wàá máa kà, wàá máa kẹ́kọ̀ọ́, wàá máa jíròrò, wàá máa ṣàṣàrò nínú òfin Ọlọ́run láì sinmi àti láti nígbàgbọ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Má sì jẹ́ kí òfin yẹn kó kó lọ, má jẹ́ kó òtítọ́ àti òdodo àti òtítọ́ àti ìfẹ́ náà kó fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan ní sẹ́kọ̀ndì kan bó ti wù kó kéré mọ́ tó. Èyí ni àwọn rúbọ àti ètùtù ìtọ́lọ̀ ń kọbi ara sí lẹ́yìn ìgbà tí kíni Jésù ti kú, tó sì fi ara ṣe rúbọ, tí ó ti bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́. So gbogbo yòókù Ọlọ́run kò náání rẹ̀ mọ́. Pàápàá Ọlọ́run kò ní kan ṣe pẹ̀lú lójú kan sọ. Ó ní láìpẹ́ nípa títí à ń pa màlúù ni, à ń pa ẹyẹlé ni, à ń pa àgbò ni, Ọlọ́run ní kan ṣe pẹ̀lú rẹ̀. So mọ̀ ń fọkàn sí wípé owó wà, iye màlúù tó bá fẹ́ pa lọ́pa, iye adìẹ tó bá fẹ́ pa lọ́pa, àmọ́ sí tó bá wù ọ́. Gbọ́ mi, ọ̀kan fowó rẹ̀ ṣòfò lásán ni. Tí ó bá fowó rẹ̀ ṣòfò lásán, tó yẹ pé lóòótọ́ ìrúbọ yẹn ó nítumọ̀, ó sì ń ṣiṣẹ́, ẹ jẹ́ pé Sátánì àti òrìṣà kan ló rúbọ sí, kì í ṣe Ọlọ́run. Nítorí pé kí ni Ọlọ́run nìkan ṣe pẹ̀lú gbogbo eléyìí.
Ìgbé ayé ìwà mímọ́ rẹ̀, ìgbé ayé òtítọ́ rẹ̀. So fún ìdí èyí, Jésù Kristi fi ara rúbọ lẹ́ẹ̀kan, ó ti bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, ó ti sọ gbogbo tí sọ ègún, èpè àti májẹ̀mú bí wà wà, ó ti sọ wọ́n di òkú, ó ti sọ wọ́n di aláìlágbára, ó ti sọ wọ́n di asán. Ìyẹn fún gbogbo ẹnikẹ́ni tó bá sì gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, fún gbogbo ẹnikẹ́ni tó bá gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run, fún gbogbo ẹnikẹ́ni tó sì jẹ́ olóòtítọ́ àti olódodo ní gbogbo ọ̀nà rẹ̀ sí níwájú Ọlọ́run àti sí ènìyàn níwájú ènìyàn gbogbo. Gbogbo àgbáyé pátápátá ni ìrúbọ tí Jésù fira rẹ̀ rúbọ ni ló wúlò fún. Kò fira rẹ̀ rúbọ nítorí àwọn kan, fi àwọn kan lẹ̀ nínú, nítorí gbogbo ènìyàn pátápátá lágbàáyé, gbogbo tó lọ dání. Ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ní ṣiṣẹ́ fún. Ṣé mo wà lára wọn? Sọ wà nínú wọn, lára wọn? Tó bá sí lára wọn, tètè ṣàtúnṣe rẹ̀ láti lè wà lára wọn. Tí bá sí lára wọn, kí tètè ṣàtúnṣe rẹ̀ láti lè wà lára wọn. Òun ní pé kí ni? Ṣé ìgbé ayé tí mò ń gbé, ìwà tí mò ń wò, ìrìn tí mo rí, ọ̀rọ̀ tí mò ń sọ, ìgbésẹ̀ tí mò ń gbé, ṣé èyí ó jẹ́ èyí tó wu Ọlọ́run? Ṣé mo ní dídùn sí ọ̀rọ̀ àṣẹ àti ẹ̀kọ́ àti ìlànà Ọlọ́run? Ṣé mo ń ṣàṣàrò nínú òfin àti àṣẹ láti mẹ́sẹ̀ rẹ̀? Ṣé mo gẹ́gẹ́ bí àṣẹ Jésù, ṣé mo gbàdúrà láìsí mẹ́sẹ̀? Ṣé mo ń gbàdúrà láìsí mẹ́sẹ̀ rẹ̀? Ṣé mo yàgò fún bó ti ṣe bí? Ṣé mo lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn? So tí màá ti ń ṣe lè, ẹ jẹ́ pé kí ni, mo wà lára àwọn tí Jésù Kristi tí ìrúbọ rẹ̀ àti ètùtù tó ṣe àti májẹ̀mú tuntun tó dá láti fi gbàgbà ti jáde jẹ́nu, mo wà lára wọn. Bẹ́ẹ̀ náà ni wọn náà ọ wà lára wọn tí ó bá ti ní ṣe àwọn nǹkan wọ̀nyí. Nítorí pé tọ́lọ̀ ń béèrè gẹ́gẹ́ bí ìrúbọ àti ètùtù mìíràn nìyẹn. Kò béèrè fún ọ, kò béèrè ẹyẹlé kankan lọ́wọ́ àti mọ̀lú àtàgbò kankan lọ́wọ́ rẹ mọ́. Lẹ́yìn rẹ̀, ìdá mẹ́wàá tọrọ rẹ̀ àti fífúnni láti mọ bùkún lọ́pọ̀lọpọ̀. Mo gbà ládùúrà pẹ̀lú orúkọ Jésù Kristi, agbára àti okun, ọgbọ́n àti ìmọ̀ tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti mọ ṣe ìrúbọ òtítọ́ yìí. Ìjẹ́ pé májẹ̀mú tuntun ni ìtì Jésù Kristi ni èyí tó ti fi lọ́lẹ̀ ni ìdájọ́ fi bá ègún ti jẹ́ ìtì gbà nìjà àti gbogbo ègún àti májẹ̀mú gbogbo àti ohun ẹ̀jẹ̀ gbogbo jẹ́, yóò fi lè mọ fún ẹwà fún rere. Ọlọ́run gbogbo èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àṣẹ àti agbára rẹ̀ tuntun mo mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti jẹ́ kó yé mi yégéyégé pé kí ni ìgbé ayé ìwà mímọ́ àti òtítọ́ mi, òun ni ìrúbọ tó tún kù tí wọ́n tún béèrè lọ́wọ́ mi lẹ́yìn tí Jésù Kristi fira rẹ̀ ṣe ìrúbọ ètùtù gẹ́gẹ́ bí ọ̀dọ́-àgùntàn rere tó tẹ̀jẹ̀ sílẹ̀ láti fi dá májẹ̀mú tuntun, láti fi bà májẹ̀mú ìgbàanì jẹ́. Bàbá, mo mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Bàbá, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àní fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó fún mi ní àǹfààní láti lè gbọ́dọ̀ rẹ, láti fi sí mi ní àyè, láti fi rán mi létí ní ọ̀tún, láti lè mọ̀ wípé kéde àníṣe gbogbo ìlú lẹ́yìn ìrúbọ àti Jésù Kristi fira rẹ̀ kalẹ̀, àní láti ṣe ìrúbọ tuntun mi, láti gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, àní gẹ́gẹ́ bí ètùtù àti ẹbọ, àní nípa ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀ láti fi ṣe májẹ̀mú, láti fi májẹ̀mú tuntun lọ́lẹ̀ ni, láti bá gbogbo sí májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Olúwa, àní ohun tó kàn mí kò òun náà ni pé ìgbé ayé ìwà mímọ́ mi níwájú rẹ, àní ìgbà ètò ìgbà ìrere mi níwájú rẹ, àní níwájú ènìyàn gbogbo. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìmọ̀. Mo yàn lógo Olúwa fún ìsinmi àti ìsinmi àti ìkan ìpè ní ìpè ní àìsí àkíyèsí àti rẹ létí, àní láti lè mọ̀ pé kíni àní ìrúbọ mìíràn tí wọ́n tún retí lọ́dọ̀ mi ni, àbí ètùtù mìíràn tí wọ́n tún retí lọ́dọ̀ mi, òun náà ni ìgbé ayé ìwà mímọ́ mi, ìjólótọ́ àti òdodo mi nígbà gbogbo, àní nípa lílépa àlàáfíà nígbà gbogbo pẹ̀lú gbogbo ènìyàn. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé o. Alóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé o fún orí láì tí wọ́n ní ṣe mi, àní nígbà gbogbo láti mọ sí mi ní èsì ìfẹ́ rẹ, àní láti mọ sí mi ní èsì ọ̀rọ̀ rẹ, àní láti mọ jẹ́ kémi kí n jẹ́ tó ṣègbè, àní nípa nímọ̀. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Olúwa, ògo ni forúkọ, ìyìn ni forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Atóbi jù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún àní èyí tí májẹ̀mú ayọ̀, májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ tí Jésù Kristi fẹ́ra ìrúbọ ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀ tó tàjẹ̀ sílẹ̀, èyí tó ti ba gbogbo tí ṣe májẹ̀mú àkọ́kọ́ jẹ́ gbogbo, ìjẹ́ pé gbogbo òtò ní pàtàkì gbàdúrà ayé mọ́, èyí tí ègún tí èpè tí májẹ̀mú títí ogun ẹ̀jẹ̀ ìran títa àdúgbò ní ta gbègbè ní ta àwùjọ ní tàwọn ọlọ́rẹ̀ ni, àní tàwọn alábàágbé ni, àbí tìjọ Ọlọ́run ni, àbí tàwọn ibi tí mò ń là kọjá ni. Ọlọ́run, mo mọ̀ sọ wípé o ṣe ètò gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní ayé mi kò tó mọ ìdààmú àti kúrò àtòṣì mọ́, ẹ̀gàn àti búburú mọ́, bí kò ṣe wípé ire, ayọ̀ àtàlàfíà. Bàbá, gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá, àní mo dá padà sọ́dọ̀ ayé rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi yìn ọ́ lógo, mo júbà rẹ, mo ṣe ọ́, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àní fún ìrúbọ òtítọ́ àtòdodo ni ìtọ́jú àjò tó dáfi ìtúkẹ̀lẹ̀ gbẹ́ni ètí ń ṣe àní ìfa àkànìkàní Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀dọ́-àgùntàn ní àti ìtàjẹ̀ sílẹ̀ sílẹ̀, àní láti fi ṣe dá májẹ̀mú tuntun ni, àní láti fi gba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tí ń ṣe gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú bí, àní gbogbo tí ń ṣe àní ègún, èpè àti ègún ọ̀rọ̀ ogun, ogun ẹ̀jẹ̀ ìran gbogbo títa àdúgbò tàládùúgbò gbé tí a bí Ará tìlé bàbá tìlé ìyá àní tójú ìmọ̀ tìjọ tàwọn alábàání tàwọn ibi tí mo tẹsẹ̀ mi tẹ̀ káàkiri. Olúwa tí wọ́n sọ tó sọ gbogbo tá a sàtà fún lórí ayé mi tó ti fìdí májẹ̀mú tọ́ ni múlẹ̀ láti mú ayé kó tó mọ̀ fọ́ ní ògo, kó mọ̀ fọ́ nínú ọlá, kó mọ̀ fọ́ nínú àyíké mọ̀ pọ̀ sí lóore nígbà gbogbo. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti èmi àti mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti èmi ẹlẹ́rìí, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìbẹ̀rẹ̀ àtúgbọ́, mo sọ wípé o ṣe o, ògo ní forúkọ rẹ. Àní mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ pé èyí ní forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyẹn ológojọ, gba ọpẹ́ àti ìyẹn olórọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyẹn ayérayé. Bàbá, mo júbà, mo jọba, gba ọpẹ́ àti ìyẹn àní fún títọ́ bí àtagbára rẹ gba ayé mi sẹ àyíká àánú àti òrùfẹ́ tí mo rí gbà àyíjẹ́ pé ikọ́ àti tẹ̀yẹsẹ̀ Jésù Kristi ni àyíké fẹ́ bí ìrúbọ àyí láti dá láti fìdí májẹ̀mú tuntun múlẹ̀ ni àyí láti gba gbogbo títọ́ gba gbogbo májẹ̀mú gba nìjẹ́ ni èyí tó mú kọ́ mọ sàn lórí ayé mi gbà gbogbo àyí láti mọ kí májẹ̀mú rẹ̀ lórí ayé mi kọ́ mọ jọ́ tún nígbà gbogbo láti mọ báyìí mi gbòòrò fún rere ìjà ìgbẹ́ yẹn mi ò tó mọ̀ dààmú àti kó àti òṣèlú àìṣẹ́ mọ́ àìbí kò sí pé ire àtàlàfà nígbà gbogbo ìjà pé gbogbo jíjẹ́ ogun ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo ogun ẹ̀jẹ̀ rẹ̀ gbogbo ẹ̀jẹ̀ bàjẹ́ lórí ẹ̀kọ́ bá gbogbo àti òbíjọ́ lọ́rùn. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olórí ọmọ ṣe, ìyìn àtọ́gbẹ́lẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni mo ṣe bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àtagbára lórí ayé mi. Ìjẹ́ pé àní nípa májẹ̀mú tuntun ni ètí ẹ̀jẹ̀ Jésù Kristi ni àní tó ti fi lọ́lẹ̀ ni láti bá gbogbo májẹ̀mú gbanijẹ́ ni ayé mi wọnú ògo lọ, iṣẹ́ mi, àṣẹ ìṣàṣejọ́ mi, gbogbo ẹ wọnú ògo lọ, ohun gbogbo ṣe tèmi ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ìdààmú kò tún jẹ́ tèmi mọ́ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ nípasẹ̀ májẹ̀mú àní tí tuntun ni ìtí ẹ̀jẹ̀ tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́da sílẹ̀ ni. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, Ọlọ́run atóbi jù wọ́n bá tó ní gbogbo àti tí kì í gbé ògo rẹ̀ pé tí kì í fi rẹ̀ fi gbígbẹ ó àní fún májẹ̀mú tuntun ni èyí tí a ti fi lọ́lẹ̀ ni láti gba gbogbo ti ṣe májẹ̀mú ìbànújẹ́ ni èyí tí ṣe tó ní tí a ti fi lọ́lẹ̀ tí tó ti fìdí múlẹ̀ nípa ikú àtàyẹ̀sẹ̀ Jésù Kristi ni àní láti gba gbogbo ti ṣe àní májẹ̀mú ìbànújẹ́ pápátá ni àní ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo ogun ẹ̀jẹ̀ ìrẹ́pà gbogbo àti ti àwọn èkó ogun àdádùgbò àtàdùgbò àti agbègbè àbí ti àwùjọ pápátá èyí tí ayé mi sì pọ̀ lógbó tí ṣe ogun àti ìdààmú àti ìnira tó ṣe ìjẹ́ pé àní mọ wọnú májẹ̀mú tuntun ayọ̀ lọ, àní ayé bẹ̀rẹ̀ sí fọdún ògo, àní èmi ò tún dààmú mọ́ láyé mi bí kò sọ pé àní ìṣeré ló kọjọ́ bẹ̀jẹ̀ ti gba gbogbo àní tẹ́mi ṣe mi ṣeré nípa agbára àtàṣe, àní mọ̀ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fúnre nípa agbára àtàṣe, àní ogun owó ṣì tèmi, àní ọ̀bẹ̀rẹ̀ sí fọ̀ fún rere. Olúwa, ògo ní forúkọ rẹ, àní àmú ní ògo ní forúkọ rẹ, àní mi yàn ológo bàbá ọmọ ẹ̀mí mímọ́ àtúnṣe gba ọgbà àti ẹlẹ́dùn wa mọ̀ sọ wípé ṣe gba ọgbà àti ìbẹ̀rẹ̀ òpin wa mọ̀ sọ wípé ṣe gba ọgbà ní gbogbo ọ̀nà. Mo ní ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtọ̀ pẹ́ ní forúkọ rẹ fún títí bàtà agbára ní àyíṣe mi ẹ̀mí àwọn èèyàn gbọ́ ọpẹ́ àti ìyàn ìjọ pé àìnípa májẹ̀mú tuntun ni àìní tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ní tó ta sílẹ̀ ni àìní ìrúbọ tí kò sí ìrúbọ mìíràn mọ́ ni ìjẹ́ pé ẹ̀ka ṣoṣo náà ló ti rọ àì tó sì bá gbogbo tí ṣe májẹ̀mú gbàdìjẹ ìtọ́rù gbogbo tí ṣe májẹ̀mú gbàdìjẹ pátá èyí ó kò wù kó jẹ́ àní ti ègún tí èpè ṣe májẹ̀mú náà wá gbogbo àì tó gún ẹ̀jẹ̀ ìrẹ́ pátá tàdúgbò tàgbègbè tàwùjọ ti ìjọ Ọlọ́run ni àbí tí àwọn ẹni bí ni wá gbogbo pátá àìsí tánà àìkéde tó pa gbogbo wọn pátá èyí tó sọ mi dára gba nínú rẹ pátá àìtẹ́mi ti dẹni olóríire pátápátá nínú rẹ ìjẹ́ pé àní èmi bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo iṣẹ́ àti ìbẹ̀rẹ̀ gbogbo sí ìwádìí bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo ìdààmú àti okòtò sí fún mi. Òwúrọ̀ ọmọ sọ wípé ṣe alágbára ọmọ sọ wípé ṣe ológojì ọmọ sọ wípé ṣe àìfún àjẹbẹ tó ń sọdọ̀ tó nígbà gbogbo ayé mi lójoojúmọ́ àìláti mọ́ mú gbòòrò fún rẹ nígbà gbogbo. Ògo ní forúkọ yìí forúkọ rẹ àti òbíṣẹ́ bàbá gba ọpẹ́ àti èyí tí ìjọba ìjọba orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí májẹ̀mú tuntun ni ìtí ṣe rúbọ ẹ̀kan ṣoṣo tí Jésù ti fira rẹ̀ rú ni ìtòsí bá gbogbo tí ń ṣe ègún àti pé àtijọ́ jẹ́ ni. Bàbá, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mọ́ pápátá nínú rẹ̀, tó májẹ̀mú rẹ̀ sọ, tó májẹ̀mú rẹ̀ sọ ẹ ẹ ẹ ṣe ní ọ̀tún mi láti tuntun ju tàtí wá lọ, láti mọ fọ̀nù ayé mi tàtí wá lọ, ètí ṣe ìrúbọ tí Jésù ti fẹ́ra rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo tó ti ba gbogbo tí ń ṣe ègún àti ìpè àti gbogbo tí ń ṣe ebi ẹ̀ májẹ̀mú àkọ́kọ́ láti bàjẹ́ pápátá, láti mọ́ lè wúlò, láti mọ́ lè dá ayé mi lógun, láti mọ́ lè ayé mi lára mọ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi dé mọ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Àdúrà bẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ìwọ Ọlọ́run olùtọ́ lódodo, àní àánú àti ọ̀fẹ́ ìgbòmí ọba, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, àìní owó tí àní torí ti májẹ̀mú ni èyí tí ṣe májẹ̀mú tuntun ni èyí tí Jésù Kristi fẹ́ra rẹ̀ ṣe Olúwa tó sì tàjẹ̀ rẹ̀ sílẹ̀, àìní láti fìdí rẹ̀ múlẹ̀, àìní láti bá gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni, àìní láti gbogbo ti ṣe májẹ̀mú gbani rọ́ bàtà ni ìjẹ́ gbogbo májẹ̀mú rẹ̀ òsì wúlò, kò lágbára kankan, kò láṣẹ kankan mọ́ ni. Olúwa, àìní orúkọ Jésù Kristi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo orí kọjá mi, Olúwa, sọ mi di mímọ́. Ìjọba pé àìní wọ nìkan lọ́lọ́run tó olódodo ọba, Àdáni gbogbo ẹ̀ṣẹ̀ mi jẹ́ aṣọ mi di mímọ́. Àní orúkọ Jésù Kristi, àní májẹ̀mú ni tí ṣe májẹ̀mú tuntun ni tí ṣe irúgbà àti tàyẹ̀ṣẹ̀ Jésù Kristi ni. Àní tó gba gbogbo tí ṣe májẹ̀mú àyè tó sì fìdí mẹ́ tó sì wà tí ó sì wà títí láíláí ni. Olúwa, lórúkọ Jésù, àfi dá mi láre tó sọ dọ̀tun láyé mi. Àgbò fi dá mi láre tó dọ̀tun ju àti wá lọ. Olúwa, dárí gbogbo kó yá tó sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Àní dá mi láre tó sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Àní májẹ̀mú yá tó mú fọdún ayé mi lápá ní gbogbo iṣẹ́ ìṣe mi àti tèmi náà. Ọ̀yà sọ mi ti wá apá tó fi jọ rẹ̀ kó ga yóò tún mọ jẹ́ wá láyé mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé. Ó yá, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Atóbi jù, àní mo béèrè fún agbára àti ní ẹ̀mí, Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Májẹ̀mú tuntun ni èyí tí Jésù Kristi fira rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù ni. Olúwa, no, no, sorry, ẹ má bínú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tó fi ṣe ìrúbọ kan ṣoṣo, tó sì fi májẹ̀mú tuntun múlẹ̀, tó sì bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Ó yá, fi ṣe ìrìbọmi tuntun, ṣe ìrìbọmi tuntun fún mi ayọ̀ nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo tí a ti kọ nípa mi, àti tá à ń kọ lọ́wọ́ àbí tá a tún mọ̀ kọ, gbogbo ọkọ̀ di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tó ti ta sílẹ̀ gẹ́gẹ́ láti fi ìdí àní májẹ̀mú tuntun múlẹ̀ ni, tó sì bà gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ pátápátá ni. Olúwa, fi ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀ ṣe. Gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn Sátánì àtàrí kékeré, ègún àti èpè àti májẹ̀mú wa gbogbo, ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi mọ́. Ìrìbọmi ọ̀tun, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe àní èyí tó fìdí májẹ̀mú tuntun múlẹ̀, èyí tó sì bá gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ pátápátá, ègún, èpè àti májẹ̀mú wa gbogbo. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Gbogbo tí ń ṣe ohun tó wà nínú ayé mi tí ò fògo fún Ọlọ́run, tí inú Ọlọ́run ò dùn sí, mo fẹ́ mo kọ̀, tipátìkúùkù yá fa àwọn tó kó nínú ayé mi, fọ̀ dànù kó nínú ayé mi, kó má sì kó ẹyọkàn àti eruku tó kéré jùlọ. Ayé mi kó sì di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ. Ní gbogbo ọjọ́ mi kí n máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere fún Ọlọ́run alààyè. Kí tó wá jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ rere, àní níbikíbi tí wọ́n bá dé, àní fún gbogbo ènìyàn, àní fún àwùjọ gbogbo, kí ògo yóò sì lè máa jẹ́ tirẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi, àti títí dédé ìjọba rẹ, Olúwa, kí n máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere níwájú rẹ, àní tí ó múnú wa Ọlọ́run dùn nígbà gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ó sàn ní Káfárì ni, èyí tí ó fi tó ṣe tí ń ṣe rúbọ tó fi májẹ̀mú tuntun múlẹ̀ ní, tó sì bà gbogbo ṣíṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Olúwa, ṣe ìrìbọmi tó fún mi nínú rẹ̀, ṣe ìwẹ̀nùmọ́ tó fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ju tí àtẹ̀yìnwá lọ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, wàá tó bọ̀ dá mi láre. Jẹ́ kí n mọ̀ ní ìdáláre gbà kí tó bọ̀ dé ìdáláre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó lè kí n lè wà, àti ní gbogbo ibikíbi tí mo lè dé lágbàáyé. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ìtí tí tó fìdí májẹ̀mú tuntun ní múlẹ̀ ni, tó sì bà gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ pátápátá, ìtí kò sì sí ẹ̀jẹ̀ kan àbí ìrúbọ kankan mìíràn lẹ́yìn rẹ̀ ni. Olúwa, fi ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ní àti gbéga ìṣirò ògo rẹ àti ìdálọ́lá rẹ àti tí ènìyàn gbogbo ní gbogbo mìíràn ẹgbẹ́ yà tó bọ̀ mọ́ rí wa bó ṣe rí wa báyìí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátá, kó wá bẹ́ẹ̀ sì tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ibikíbi láti gbẹ́sẹ̀ ilé ẹ̀tọ́ mi, ó yá, àní tẹ̀lé tẹ̀lé kó bẹ̀ sí nígbà pátá tí wàá gbà tó fi dọ́lọ́run ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì ni. Bàbá, àní ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù ni, èyí tó fìdí májẹ̀mú tuntun ni múlẹ̀ ni, èyí tí kò sì sí tó sì bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ àti ègún àti èpè àti ègbò ẹ̀jẹ̀ gbogbo pátá jẹ́ ni, èyí tó sọ gbogbo dára agbára ni. Olúwa, àní ṣe ìrìbọmi tuntun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní kí ni gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú dáadáa, àbí èyí tá à ń kọ lọ́wọ́lọ́wọ́, àbí èyí tá a tún lè mọ̀ kọ nípa mi ní búburú dáadáa, àti ibi tá à ń kọ sí ni, àti ohun tá à ń kọ ni, àti ọwọ́ tó ń kọ, àti ohun tí wọ́n fi ń kọ ni, àti ẹtí bẹ́ẹ̀ àti ọ̀bẹ lọ́wọ́, gbogbo kí wọ́n di pípa nínú orúkọ Jésù Kristi. Àgbọ̀ kí wọ́n di pípa nínú orúkọ Jésù. Àgbọ̀ kí wọ́n di pípa nínú orúkọ Jésù. Gbogbo kí wọ́n di pípa nínú orúkọ Jésù. Gbogbo kí wọ́n di pípa nínú orúkọ Jésù. Gbogbo kí wọ́n di pípa nínú orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì ni, àní èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù ni, èyí Tó fìdí májẹ̀mú òótọ́ ni múlẹ̀ ni, èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú àti ègún àti ìpè ìgbàanì jẹ́ pápátá, èyí tó sọ gbogbo májẹ̀mú àti ìpè àti ègún ìgbàanì tó lágbára. Àní orúkọ Jésù, yá ṣe ìrìbọmi àti ọ̀tútù fún mi nínú rẹ̀. Àní ṣe ìrìbọmi àti ìrìbọmi ọ̀tútù fún mi nínú rẹ̀. Ọ̀yá ṣe ìwẹ̀nùmọ́ tuntun fún mi nínú rẹ̀. Ọ̀yá àríkíní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ẹ̀ka ènìyàn, àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kò tẹ́tẹ́ àríkíní rẹ̀, àní gbogbo tí jẹ́ ègún èpè àti májẹ̀mú wa gbogbo rẹ̀ lórúkọ Jésù, gbogbo àní gbogbo rẹ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àní kí wọ́n kó jẹ́ lágbára lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi, àní kí wọ́n jẹ́ lágbára, àní gbogbo kó jẹ́ lágbára, kí wọ́n jẹ́ aláìlágbára gbogbo tí ayé mi ṣe, àní gbogbo tí tèmi, àní kí wọ́n jẹ ohun tí kò dé pàtàkì kankan mọ́ lórí ayé mi àti gbogbo tí tẹ́wọ́ pátá, àní agbára wọn kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ká mi kò gbọ́dọ̀ kọ́ gbogbo tí tèmi mọ́sẹ̀. Olúwa, ní orúkọ Jésù Kristi, àní ìrìbọmi àti ìwẹ́numọ́ ọ̀tun ní orúkọ Jésù, ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Olúwa ṣe fún wa pátá nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, àní ní orúkọ Jésù, ṣe fún wa pátá ní orúkọ Jésù Kristi. Àní ní orúkọ Jésù Kristi, àní mo pé o bàbá àti wọn apá tó fi jọ́ rò ní ìrìbọmi àti ìwẹ̀numọ́ ọ̀tun, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù ni, èyí jẹ́ pé ó ti fìdí rẹ̀ bó ti ṣe lẹ́ẹ̀kan ni, èyí tí ó sì fìdí òtún àti òdodo àti èyí tó fi májẹ̀mú òtún àti òdodo ní múlẹ̀ ni, èyí jẹ́ pé kò tún tó bá gbogbo ègún àti ìgbàanì jẹ́ tí ó tún sùúrù àti tùmọ̀ lẹ́yìn rẹ̀ ni. Ó yá ṣe ìrìbọmi tó àyè fún mi nínú rẹ̀. Ó yá ṣe ìrìbọmi tó àyè fún mi nínú rẹ̀. Àyè ṣe ìrìbọmi tó àyè fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè? Àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó múnú Ọlọ́run dùn? Àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí sẹ́? Àní mo fẹ́ mọ ọkọ̀ tí bá ti kó, ọ̀yá wọ kó lu ayé mi, dáná sun wọn. Ọ̀yá fọ̀ wọ́n dànù kó lu ayé mi láì koríko tó kéré jùlọ. Àní wọn dànù kó lu ayé mi gbogbo tí wọ́n yá dáná sun wọn. Àní fọ́ dànù kó lu ayé mi tí gbó láì koríko tó kéré jùlọ pátá orúkọ Jésù Kristi. Ayé mi kọ́ wá di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ sẹ́. Ayé kọ́ wá di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ sẹ́. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo dàbí àní kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún gbogbo ènìyàn àwùjọ gbogbo ìgbẹ́ ìgbé àgbègbè gbogbo, àní bí kí mi yóò kò sùn bá jẹ́ lágbàáyé sẹ́. Àní gbogbo ọjọ́ àní àti mọ́ mú tẹ̀síwájú ẹ̀ bá ti rí báyìí gbogbo. Àní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ àwọn àmúyangàn, ohun ìdùnnú, àwòkọ́ṣe rere fún Ọlọ́run ànígbà gbogbo. Àní kí ìjọba àní kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ sẹ́. Àní kọ́mọ̀sí tẹ̀síwájú níjọba Olúwa, àní sẹ́ni orúkọ Jésù ṣe ìrúbọ àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ẹ̀jẹ̀ Jésù. Àní orúkọ Jésù Kristi, ìlú òkè bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Èyí tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ nǹkan ṣoṣo tó ti bára rẹ̀ ṣe ni, èyí tó sì fi di májẹ̀mú òtún nípa ní múlẹ̀, àyè tó sì bá gbogbo tí ṣe májẹ̀mú àtijọ́ jẹ́, àyè tó bá gbogbo tí májẹ̀mú àkọ́gbà ní jẹ́, àyè tó sì bá gbogbo tí ṣe ègún àti ìpàdé gbogbo jẹ́ ní orúkọ Jésù Kristi. Ó yá ìtúsẹ̀ ìtúsẹ̀ ọmọ dá mi láre, àní gbogbo rẹ̀ ọmọ dá mi láre, àní gbogbo rẹ̀ ọmọ dá mi láre. Olúwa, àìjẹ́ kí wọ́n rí àláre gbàdúgbà gbogbo nípa agbára àtàṣe rẹ̀, àìnípa májẹ̀mú tuntun sí ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá àìjẹ́ wọn tó dá mi láre, mo dá mi láre lọ, àìjẹ́ kí wọ́n rí àláre gbàdúgbò tí láre gbọ́, àìjẹ́ kí wọ́n dá láre gbọ́ tẹ̀lé láre lọ, àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ní gbogbo níbikíbi ó kiri ní lágbàáyé, àìní níwájú ní ó kò kiri wa. Olúwa, ọmọ dá mi láre sẹ́. Jẹ́ kí mọ́ ilé ìjà, jẹ́ kí mọ́ ìjà láre gbà, àìkí tó mọ́ ìjà kí mọ́ ìjà láre ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀ ní Káfárì ni, èyí tí ń ṣe irúbọ ẹ̀kan ṣoṣo ni, àyè tó fìdí májẹ̀mú òtún àti tuntun ní múlẹ̀ ni, èyí tó sì bá gbó tí ṣe májẹ̀mú ègún àti ìpè ìgbàanì jẹ́ pápátá, àyè tó sọ gbogbo náà lágbára, àyè orúkọ Jésù Kristi. Àyè jùlọ àti wọn láti mọ̀ dàbí láì gbé dàbí láre lọ, àti mọ̀ gbé dàbí láre lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì láti gbéga rẹ, ìṣòro àdàlàdàlà rẹ àti tí ènìyàn gbogbo pátá, àyè gbogbo ẹgbẹ́ yẹ kí wọ́n rí wọn gbàtà tí wọ́n lọ, àjẹ́ kí wọ́n rí wọn gbàtà tí wọ́n lọ, jẹ́ kí wọ́n rí wọn gbàtà tí wọ́n lọ, àjẹ́ kí wọ́n rí wọn gbàtà tí wọ́n lọ, àjẹ́ kí wọ́n rí wọn gbàtà tí wọ́n lọ. Ayé mi yakọ́ mọ́ fọ́ togotogo tí mo ṣe fọ́ lógo lọ, ayé kọ́ mọ́ fọ́ togotogo tí mo ṣe fọ́ lọ, iṣẹ́ mi, ilé mi, iṣẹ́ ọjọ́ mi, àyíkọ́ mọ́ fọ́ togotogo mo ṣe fọ́ lọ, ògo ayé mi, iṣẹ́ ọjọ́ mi, àkọ́ abúyọ kẹ́gbẹ́ tó ṣe lọ pẹ̀lú agbára àṣẹ láì múlẹ̀ àti ìdíwọ́ kan dání. Àní ògo iṣẹ́ ọjọ́ yakọ́ abọ́ búyọ, àní bó ṣe búyọ tó àìgbọ́ agbára àṣẹ láì múlẹ̀ ìdíwọ́ àyíkọ́ dání. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kíkẹ́ bí òòrùn ṣe ràn pẹ̀lú agbára àṣẹ rẹ ni, ìjẹ́ kò lè dábọ̀ àbí gbé pamọ́ kọ́ mọ́ ṣe rẹ ni. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi, iṣẹ́ ọjọ́ mi, yakọ́ mọ́ búyọ kó sì mọ́ ní tí wọ́n bá àṣẹ rẹ lórúkọ Jésù láìsí ìdíwọ́ àti ní àkàkọ́ sẹ́, àjẹ́ kò lè gbé pamọ́. Ya ẹ̀rí rẹ̀ àjùjọ mi, yakọ́ wá lògo tó ga tuntun jọ tó ní gbìyànjú lọ, èyí tó sì mọ́ gbogbo ọ̀rẹ́ pátá. Ọlọ́run bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi, àní mo béèrè fún àṣẹ fún wa nípa agbára àṣẹ rẹ, àní májẹ̀mú tuntun ní tó ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti kó ẹ̀jẹ̀ sí ìrúbọ rẹ̀ lẹ́ẹ̀kan sóni, èyí tó sì máa gbé májẹ̀mú rẹ̀, àní orúkọ Jésù, àṣẹ ìrìbọmi tó àyè fún mi nínú rẹ̀. Àyè ìyẹn kọ́ tó máa wáyé kó ọmọ togotogo, àní májẹ̀mú tuntun yá kó ọmọ fọ̀ lọ́yìn kó ọmọ sùn lẹ́yìn ìgbà gbogbo, àyè tó máa kó ọmọ sùn lẹ́yìn gbogbo lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, nítorí ẹ̀jẹ̀ Jésù àti ìrúbọ rẹ̀ ni, èyí tó ti fi májẹ̀mú tuntun ní múlẹ̀, tó sì bà gbogbo májẹ̀mú nì jẹ́ ni. Olúwa, kún mi fún ní ẹ̀mí àtàgbára rẹ̀, kí ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, tó bà májẹ̀mú ẹni, àní kó máa sàn lórí ayé mi, kó má sì dá láéláé ní ọ̀tun ju àti wá lọ, kó tó máa sàn láì ju bó sàn lọ, kó má sì dá láéláé, kó sì mọ iṣẹ́ ìgbàlà nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ ju ti àtẹ̀wá lọ. Ẹ̀yà tó kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti ẹ̀mí rẹ ayé mi ò tó kó àti mo kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìrúbọ rẹ ni èyí tó ṣe lẹ́ẹ̀kan ni tó ti fi di májẹ̀mú ìtọ́ ní múlẹ̀ ni. Ọ̀yá, lórí ayé mi, akọ́ àmọ́ sọ̀rọ̀ bó sọ lọ. Àní ayé mi kó sọ̀rọ̀ bó sọ lọ. Àní májẹ̀mú tuntun ayé mi, akọ́ mọ́ fún àbó sọ lọ. Akọ́ mọ́ ṣe fún ní rere nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní kí ìrúbọ ẹ̀kan ṣoṣo tí Jésù Kristi ṣe ni, èyí tí ń ṣe àní tó fi di májẹ̀mú òtítọ́ ni múlẹ̀ ni, àní tó sì bá bó ti ṣe májẹ̀mú gbàdé jẹ́ ni, àní tó bá bó ti ṣe ìgbà àti ìgbẹ́jẹ́ ní orúkọ Jésù, àkọ́ àmọ̀ sùn láyé bó ti ń sọ̀ lọ, àkọ́ àtúbọ̀ sùn láyé bó ti ń sọ̀ lọ. Ayé mi kó túbọ̀ kún fún àṣẹ gbára àti tóbi lẹ́gbàá rẹ̀ wúlọ, ayé kó túbọ̀ kún fún òmìnira pátá, ayé kó túbọ̀ kún fún àwọn tí ń ṣe ogun ìgbà pátá. Olúwa, àní kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ìdá ìmọ̀ àtàgbà mo bèrè fún bá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọlọ́run, mò ń fẹ́ agbára àti ẹ̀mí rẹ tó pé agbára àti ẹ̀mí rẹ ayé mi ó kéré, kò tó nǹkan. Wá tó kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ayé mi kó tó bọ̀ kún fún ìyanu bó ti kún fún ìyanu lọ nípa ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ ẹ̀kan ṣoṣo tí Jésù ti fẹ́ra ìrúbọ láti fìdí májẹ̀mú tó ní múlẹ̀, láti gba gbogbo tí ń ṣe májẹ̀mú gbanijẹ́. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ayé mi kó tó mọ̀ kún fún ìyanu, ìgbéga àti oríire pápátá ju tàtẹ̀wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún ju tàtẹ̀wá ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ tuntun, ẹ bá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àní mo fẹ́ ilé mi àtàgbà inú ọ̀sẹ̀ tó yà gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. Olúwa, àní torí pé Jésù láti kó ìsìnfẹ́ Jésù tàjẹ̀ sílẹ̀ fún ìrúbọ lẹ́ẹ̀kan ṣoṣo, àyè ó sì fi di májẹ̀mú ìtọ́ ni múlẹ̀ tó ti bá gbogbo májẹ̀mú jẹ́ ni. Olúwa, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ọ̀yá, ayé mi kó kún fún ìyanu àti gbára rẹ jọ àti wá lọ. Ayé kó kún fún ògo ẹjọ́ àti wá lọ sẹ́. Ayé mi kó àmọ́ fọ́ togotogo tó sì fọ́ lógo lọ. Àní oríire wá túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní nípa ìrúbọ ẹ̀kan ṣoṣo àti tàjẹ̀ sílẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀kan èyí tó fi di májẹ̀mú ìtọ́ ni múlẹ̀. Olúwa, àní tẹ́lẹ̀ kí olùsí bàjẹ́ tó sì bá gbogbo májẹ̀mú bàjẹ́ jẹ́. Ọ̀yá, àní orúkọ Jésù, kún fún agbára àti ẹ̀mí rẹ. Ọ̀yá, àní ẹ̀jẹ̀ yìí orúkọ Jésù ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun yà kó àmọ́ sùn lẹ́yìn bó ti sàn lọ. Àkọ́mọ̀ sí dalẹ̀ lẹ́mọ́. Ayé mi kó àmọ́ kún fún ìyanu bó ti kún fún ìyanu lọ. Àkọ́ kún fún agbára bó ti kún fún agbára lọ. Àkọ́ mọ́ kún fún ìyanu bó ti kún fún ìyanu lọ. Àkọ́ fún agbára bó ti kún agbára lọ. Ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mí rẹ, ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mí rẹ, ọ̀yá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mí rẹ. Olúwa, ẹni gbogbo ayé kọ́ mọ́ kún fún ìyanu àti gbéga ìṣòro àti ṣe rere rẹ gbà gbogbo. Olúwa, àìnípasẹ̀ májẹ̀mú ni èyí tí ń ṣe ìrúbọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́ta sí èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni. Olúwa, àní kún fún agbára àti ẹ̀mí rẹ. Ayé mi kó tó mọ pọ̀ sí fún rere. Ayé kó tó mọ gba ìyá bó ti gbà lọ. Ayé kó tó mọ pọ̀ ní ògo bó ti pọ̀ lọ. Àníṣe ìṣòro rẹ, ayé kó tó mọ fọ̀ tó kó tó mọ gbilẹ̀ fún rere nígbà gbogbo. Olúwa, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ pé ò ń gba àwọn àdúrà yìí dáradára. So, tó bá sí ìgbà náà, ó lè kó ṣe nǹkan tó le, mo tún kí ọ kú oríire náà. Ṣùgbọ́n nǹkan tí mò ń bẹ̀ ọ́ lẹ́bẹ̀ẹ́ náà lójoojúmọ́ ẹni pé sọ, tó bá ṣàtẹ̀lé pé àdúrà yìí kò wúlò fún ọ, láti mọ gbà fẹ́ mi, nítorí pé gbogbo ọ̀nà gbà fi wúlò fẹ́ mi, nítorí pé mo ní ìdájú àti gbàgbọ́ pé kíni, lẹ́yìn ìrúbọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ ní kò sí ìrúbọ àti ẹ̀jẹ̀ sílẹ̀ kankan mọ́, tó tún lè gbanilà, tó tún lè ṣe lógo mọ́, tó tún lè fìdí májẹ̀mú mìíràn múlẹ̀, ìtí ó ti mú kí ọmọ rojú rere àti oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run kò sí. Ọ̀kan ṣoṣo náà ni. Ìyókù Sátánì ló ní ìyókù àti gbogbo ìjọba òkùnkùn pátá, gbogbo ìyà ní sì ń bẹ nínú rẹ̀. So tó bá yọ gbà, tó bá sì yọ láti mọ gbà fẹ́mi, ó jọ pé ó yé mi dáadáa wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà sì tún ni. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún tẹ́ bàbá gbé wọ̀ mí. Àkọ́tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Ó yá, àníṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó ti ta sílẹ̀ ni, ìrúbọ tó ti ṣe lẹ́ẹ̀kan ṣoṣo ni, èyí tó fìdí májẹ̀mú òtítọ́ tuntun ní mi lẹ́ni, èyí tó sì bá bó ti ṣe májẹ̀mú ìgbàlejò ni. Ó yá, lórí ayé mi kó tó bọ̀ mọ́ sọ̀rọ̀, kó tó bó ti sọ̀rọ̀, kó tó bọ̀ mọ́ fọ́ ojú bó ṣe fọ́ ọ lọ ní gbogbo ọ̀nà. Ó yá, oríire kó tó bọ̀ mọ́ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Láti àkókò yìí, ó yá, àìkí tó bọ̀ mọ́ gbilẹ̀ fún rere. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi tí a ti gbèsè ojú, ó yá, kó bẹ̀rẹ̀ sí di wíwà fún wa. Oríire, orí gbogbo tá à ń pè ní oríire nínú iṣẹ́ ìránṣẹ́ oṣù ọjọ́ mi dáwọn ìmọ̀ ya kó bẹ̀rẹ̀ sí di rọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé rẹ bá gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mo béèrè fún, àtòlùṣe ya gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mo béèrè fún, ológo tó ní gbogbo ya kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Àní nípa ìrúbọ àti ẹ̀jẹ̀ tí Jésù Kristi ta sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni, èyí tó ṣe tó ti fìdí májẹ̀mú sọ ní múlẹ̀ ni, tó ti bá mo ti ṣe májẹ̀mú gbà ní àti ègún àti gbogbo jẹ́ ni. Olúwa, ayé mi akọ́wọ́ gba ìyanu bó ti bá yọ lọ. Àní ohun rere gbogbo àkọ́bẹ̀ já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe báyìí. Àní irú iṣẹ́ ìtúnṣe ìjọba àwọn ìgbà gbogbo, àní kí gbogbo gbilẹ̀ fún rere, àní okó rere kò tún bọ̀ nílẹ̀ fún àìṣe mọ́. Gbogbo tí ṣe tọ́ mi gbogbo pátá, àyíká àti gbèsè lójoojúmọ́ ní àkójúgbà fún pátá, àní gbogbo rere àti rere àní kójúgbà fún pátá tìrì tẹ́mi orúkọ Jésù Kristi. Bàbá, àní kún mi fún agbára, ọ̀yà kún fẹ́ mi mọ̀ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fẹ́ mi mọ̀ rẹ. Àní ìrúbọ àti tàjẹ́sẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀kan ni, èyí tí kò sí òmìnira lẹ́yìn mọ́, èyí tó ti fi díẹ̀ tó àti májẹ̀mú sọ ní múlẹ̀ ni. Ọ̀yà lórí ayé mi akọ ọmọ ṣògbó ìsàn lọ, àyà kó tó ọ̀sẹ̀gbó ìsàn lọ, àyà kó ọmọ ṣògbó ìsàn lọ, ọ̀yà kó ṣògbó ìsàn lọ, ọ̀yà ní gbogbo ọ̀nà, ọ̀yà àní rẹ̀ ṣe rere báyìí, àní gbogbo àní oore bẹ́ẹ̀ ṣe tètè báyìí, àní gbogbo rẹ̀ gbé akọ́ bẹ́ẹ̀ ṣe tètè báyìí, àní gbogbo ìṣòro kọ́ bẹ́ẹ̀ ṣe tètè báyìí, àní ìṣòro ṣe jọjọ́ báyìí, àní oríire kọ́ bẹ́ẹ̀ ṣe tètè báyìí, ìgbé kọ́ bẹ́ẹ̀ ṣe tètè báyìí, àní àṣírí kọ́ bẹ́ẹ̀ ṣe tètè báyìí, tí wọ́n á bá tó tó bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní kí ìrúbọ kan ṣoṣo tí Jésù ti ṣe lẹ́ẹ̀kan ni, àti tẹ̀sí tó ti ṣe lẹ́ẹ̀kan ni, àní fún ìrúbọ àti tuntun àti gbẹ́rẹ́ aráyé ni, èyí tó ti fìdí májẹ̀mú tuntun ní gbà ní múlẹ̀ ni, àní tó ti bá gbogbo májẹ̀mú gbà ní jẹ́ pápátá ni. Olúwa, àní lórí àìní kó àmọ̀ ṣògbó ti sọ̀rọ̀, ẹ̀kọ́ àti ẹ̀kọ́ àmọ̀ ṣògbó ti sọ̀rọ̀, àní bó ṣe kó àmọ̀ ṣògbó ti sọ̀rọ̀, ọ̀yá ní gbogbo rẹ̀ kí mọ̀ gbèrú kí mọ̀ gbòòrò rẹ̀ ṣe báyìí, àní kí mọ̀ tayọ kí mọ̀ gbèrè fún rere ní gbogbo rẹ̀, àní gbogbo tí ẹ̀ tó bí àti gbèsè ìgbà ẹ̀kọ́ ìjìgbà fún gbàgbà àṣẹ rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Ní ẹ̀mí àtagbára rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ sẹ́. Nínú rẹ̀, a túbọ̀ sọ bí di àpáta jìgbòlù, iná àtàrà jòrò, láti mọ kọlù, láti mọ lọ lúrú, láti mọ jóru tẹ́rú tẹ́rú gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti àrékèrèké gbogbo agbára wọn àti iṣẹ́ àṣeparí wọn pátá. Èké tó bá kọlù kọ́ mọ́ fọ́ tútù. Ibi yóò kọ̀ wù kí wọ́n lè wà. Nítorí pé kí ni? Jésù ti fira rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan, ó ti tàjẹ̀ sílẹ̀, ó ti fìdí májẹ̀mú òtítọ́ àti òdodo ní tí í ṣe tuntun ni, ó ti fìdí rẹ̀ múlẹ̀. Kò tún sí ìrúbọ àti tuntun àti agbára kankan mọ́ tó tún lè bàjẹ́ mọ́. Olúwa, kó mi sọ mí di àpáta àti gbòòrò iná àti àjòrò nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ jóru tó gbogbo tí í ṣe májẹ̀mú ègún àti gbogbo pátá ọjọ́ pípẹ́ ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti ní ẹ̀mí rẹ̀ ní ọ̀tún mo tún bèrè tẹnumọ́ sẹ́, Olúwa àti òkun fagbá àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. Ọ̀yá nínú rẹ̀ aṣọ mi di àpáta ti gbòòrò, èyí ní àti àjò lòrò, aṣọ mi di àpáta ti gbòòrò, èyí ní àti àjò lòrò, láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jóru tẹ́rù tẹ́rù, àì gbogbo tí Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣèjọba òkùnkùn, ègún ègbà àti májẹ̀mú wa gbogbo. Olúwa, àì kó mi fún ẹ̀mí àtàgbára sọ mi di àpáta ti gbòòrò, èyí ní àti àjò lòrò, bàbá ní orúkọ Jésù Kristi, àì láti mọ kọ, láti mọ lọ̀lọ́lọ́, àì nítorí pé kéde, àì Jésù ti fira rẹ̀ rú ṣe rúbọ ètùtù àti ìrúbọ lẹ́ẹ̀kan ṣoṣo, ó ti tàjẹ̀ rẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan, àì láti bá gbogbo tí ṣe ègún àti ìgbà àti májẹ̀mú jẹ́, ó ti fi dí òtún àti òdodo májẹ̀mú tuntun ní ìmúlẹ̀ ni, àì ní orúkọ Jésù Kristi, àì kò sí májẹ̀mú kan èyí tó lè borí rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kò tún sí ìrúbọ àti ètùtù kankan mọ́ àì tó lè borí rẹ̀ mọ́. Olúwa, àì ní mo ṣe kí Olúwa kó mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, ó yá sọ mi di àpáta àti gbòòrò pátá àti lọ, àì sọ mi di ní àtàjù ní pátá àti lọ, ìjẹ́ pé gbogbo kó tó bá kọ Amẹ́ríkà tó bá kọlù àmọ́ fọ́ tuntun láì látúnṣe, àní gbogbo èké tó bá tó lọ àní kíkọlù yóò máa jẹ́ kíkọlù, àní lónìí yóò sì máa jẹ́ lùlọ́lù fún pátá, àní láìsí àánú kankan, àní tí ó kọ Jésù rẹ̀ sí. Olúwa, àní kún fún agbára, ní àkún fún ẹ̀mọ́ rẹ̀, sọ mí di àpáta àti gbòòrò ní pátá ní orúkọ Jésù Kristi, àní sọ mí di àpáta àti gbòòrò ní pátá ní orúkọ Jésù Kristi, àní sọ mí di àpáta àti gbòòrò ní pátá ní orúkọ Jésù Kristi, àní tó pé Jésù Kristi fẹ́rẹ̀ ṣe rúbà àti tuntun àní ẹ̀kan, ó tẹ̀jẹ̀ rẹ̀ sí, ó ti fìdí májẹ̀mú tuntun rẹ̀ múlẹ̀, ìjókòó tó sí májẹ̀mú kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, ìtò ti bá gbogbo májẹ̀mú gbàdé àti ègún àti ìpàdé gbogbo jẹ́ ni. Olúwa, àní sọ mí di àpáta àti gbòòrò ní pátá, àní sọ mí di àtàjù rẹ̀ pátá, àní láti mọ̀kọ̀, láti mọ̀lù, láti mọ̀ jóro jóro jóro, gbogbo tí ṣe ìjọba òkò sẹ́tẹ̀lẹ̀ àtàrí kiri gbogbo ṣe ìgbìmọ̀ bá gbogbo, àní láti mọ̀ gbogbo, láti mú kí gbogbo tó bá kọlù kọ́ mọ́ fọ́ tuntun láì dá àtúntò láì dá àtúntò kankan. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí àtàgbára ní orúkọ Jésù.
Ẹ̀mí rẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Nítorí wípé Jésù ti fi ara rẹ̀ ṣe ìrúbọ, ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fìdí májẹ̀mú tuntun ní múlẹ̀, èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú gbani jẹ́. Ọ̀yá nínú rẹ̀ sọ bí ti ẹ̀rù ńlá àti jìnnì láti gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Nítorí pé a ti kọ́ wípé nípasẹ̀ eléyìí, a kò fún mi ní ẹ̀mí ẹ̀rù bí kò ṣe pé ẹ̀mí ìgboyà àti ẹ̀mí ìsọdọmọ. Kọ́ mọ̀ sí sẹ́ni kẹ́ni àbí ìjọba àti agbára kan tó tún lè yọ ayé mi lẹ́nu àbí ṣẹ́ṣẹ́ àbí ṣojú àbí kóńkó ṣe tèmi lẹ́nu. Èké tó bá dán wò, ọ̀yá ikú gbóná kọ́ mọ ká wọn kó lóra rẹ̀, àìkú mọ ṣubú sínú ìmọ̀ àtara wọn, ìmọ̀ àti ìtara wọn gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmúyọ àbí ọtí wáyé kí wọ́n mọ ìjà láàmú, kí wọ́n sì mọ ìjà láàjẹrun, kí wọ́n sì mọ parun nínú kòtò tí wọ́n gbẹ́ fúnra wọn àti nínú àwọn tí wọ́n dẹ sílẹ̀ fúnra wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, àyè tó pé Jésù láti kó sì fẹ́ ṣe ìrúbọ àti ètùtù, ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, àyè láti fìdí májẹ̀mú òtítọ́ ní múlẹ̀ lẹ́ẹ̀kan, àyè tí kò sí májẹ̀mú kankan mìíràn, àyè tó tún lè borí rẹ̀ mọ́, àyè tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn kan lẹ́yìn rẹ̀ mọ́, àyè tó ti bá gbé ti ṣe májẹ̀mú àkọ́kọ́ lè jẹ́ pápátá, àyè tí mo mú kí májẹ̀mú jẹ́ kó tó mọ̀ fún. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe, àyè kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, àyè nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun ní tó bá gbogbo májẹ̀mú gbàdé. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe. Ayé mi akọ́tùmọ̀ kún fún ẹ̀rù ńlá àti jìnnà ní ọgbàjà tó wà lọ. Àti ọ̀sán mi di ẹ̀rù ńlá àti jìnnà ọgbàjà tó wà lọ. Àti ayé mi kó túbọ̀ kún fún ẹ̀rù ńlá àti jìnnà nínú ọgbàjà tó wà lọ. Ìjẹ́ pé kì yóò sẹ́nikẹ́ni àtẹ́gbẹ́ àti ìjọba tàbí ìgbìmọ̀ kí ìgbìmọ̀ kan èyí tó tún lè yọ ayé mi lẹ́nu mọ́, àti tó tún lè ní mi àmọ́, àti tó tún lè gbógun tó kó ṣe ṣe mi mọ́sẹ̀. Àìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dán wò sẹ́, àní àdán tán ni yóò dán tán. Àì gẹ́gẹ́ bí àṣà tó àní yóò mọ parun, kó mọ parun sínú mọ́ àti àtìrà rẹ̀, àní kó mọ ṣubú sínú mọ́ àti àtìrà rẹ̀, àní kó mọ bọ ìjà lórí àmúyọ́ mẹ́tọ́, àní kó sì mọ jẹ ní àjọ ọ̀run. Bàbá, àyà kún fagbára, ní àkún fún ẹ̀mí mọ́ rẹ̀, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ̀, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fún ẹ̀mí. Èyí dẹ̀ mi mímọ́ àtàgbára ni mo fi fa gbé wọn lójijì. Èyí dẹ̀ mi àtàgbára ni mo fi fa gbé wọn lójijì. Ọ̀yà sọ mi ti ẹ̀rù láti jìnnà lọ́pàá tó lọ, èyí tí ń gbé gbogbo tí ń ṣe gbogbo mi àti jìnnà sí gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò tó sí àjọ ti yọ mi lẹ́nu láti mi láti yọ yọ ti yé mi àṣẹ mi àbí tàbí tó ń gbèsè mi lẹ́nu mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dán òwò sẹ́, àní àtọ̀tọ̀ ni yóò dọ̀tọ̀, àní yóò mọ parun lójijì rẹ̀. Àní gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àní wọ́n mọ mú ẹ̀jẹ̀ wọ́n yóò sì mọ jẹ́ kí wọ́n mọ jíjà láàrin ìbúyọ̀ ọ̀run, àní kó sùn sínú màtí tàbí mọ́ ara wọn kó sì mọ parun síbẹ̀. Olúwa, àní kó tí mo jẹ́ jọba, àní sọ mi di ẹ̀rù láti jìnnà padà tó lọ nípa àní kó àti irú àti Jésù Kristi ni ẹ̀yìn tó ta sílẹ̀ gẹ́gẹ́ bí àní májẹ̀mú tuntun ni èyí tó ti bá gbé ti ṣe májẹ̀mú egun gbogbo jẹ́ ni. Olúwa, kún fún ẹ̀mí mọ́, ẹ̀yà kún fágbára rẹ ní orúkọ Jésù, kún fún ẹ̀mí àtàgbára rẹ.
Fagbára rẹ, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù ti fira rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù, ó ti tẹ̀jẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́. Ìrúbọ rẹ̀ yìí tó rú lẹ́ẹ̀kan yìí, òun náà ló fìdí májẹ̀mú òtítọ́ àti òdodo tuntun mìíràn múlẹ̀ yìí, tó sì ti bà gbogbo tí májẹ̀mú ìgbàanì jẹ́. Ìdí ni mo ṣe ń ké Ọlọ́run, àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ lódìdí. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àyẹ̀mọ́ mi, ire ayé mi, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi tá ti kó lọ, tá ti jí lọ lọ́jọ́ tó ti pẹ́ ni, tá ti gbẹ́sẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni, tẹ̀lé-tẹ̀lé láì kọ ẹyọ kan lẹ́yìn, ya kó di gbígbà fún pátá báyìí. Gbogbo wọn kí bẹ̀rẹ̀ sí gba gbogbo wọn padà láì kú ẹyọ kan. Gbogbo wọn pátápátá kí bẹ̀rẹ̀ sí gba gbogbo wọn padà, gbogbo wọn kó bẹ̀rẹ̀ sí di gbà fún gbà tẹ̀lé-tẹ̀lé, kó sì mọ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn pẹ̀lú ìtura láì múni àkàkàdá ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti náà mímọ́ ẹ̀rọ obìnrin fún ayé bá gbé wọ̀ lójijì. Àní Jésù láti kú, ó ti fi àìṣe ìrúbọ àti ètùtù, ó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Àní kò sí ìrúbọ àti ètùtù mìíràn kankan mọ́. Àní ikú àti ìrúbọ àti ìtẹ̀jẹ̀ sílẹ̀ yìí, òun ló fi di májẹ̀mú òtítọ́ ní múlẹ̀. Èyí tí ń ṣe májẹ̀mú tó borí gbogbo májẹ̀mú gbogbo pátá lọ. Èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú ègún ìgbà àti gbogbo tí ṣe agbára òkun gbani ìjẹ́ pápátá. Àní tó gbogbo tí ṣe májẹ̀mú òfin gbogbo jẹ́ pápátá. Ìjẹ́ pé kò tún sí májẹ̀mú kan tó tún lè borí rẹ̀ mọ́. Èyí tí mo ṣe ké Ọlọ́run ayé, agbára àti náà mímọ́ rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Agbára àti náà mímọ́ ní àkọ́tún Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kọ́bọ̀ kún mi fún agbára àti náà mímọ́ rẹ̀. Ọ̀yá gbogbo tí ṣe ògo mi, àgbogbo tí ṣe iṣẹ́ rere mi, àgbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, àgbogbo tí ṣe ìṣẹ̀dá mi, àgbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi àti ire mi àti ìpè mi gbogbo. Èyí tá a ti gbẹ́sẹ̀ lọ́jọ́ ti pẹ́ ni, èyí tá a ti jẹ́ olú ayé mi lọ́jọ́ ti pẹ́ ni, èyí tá a ti gbé pamọ́ ayé kó lọ ayé lọ́jọ́ ti pẹ́ ni, àti gbogbo àwọn olóore mi, èyí tá a ti gbé, tá a ti bò, tá a ti dojú, tá a ti mú kí wọ́n rí káàtì dàbòjú bò ni, àti gbogbo tá a ti ṣe lórí àti bò mí ni. Olúwa, gbogbo tí ṣe ògo àwọn ará àgbà nínú orúkọ Jésù, àní tẹ̀lé tẹ̀lé akọ́lẹ̀ sí gbẹ fún pátá yìí. Àní nípa májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́jà sílẹ̀ ní fún ìgbàlára yẹn ni. Ìjẹ́ pé kò tún sí májẹ̀mú náà mọ́, èyí tó ti bá gbogbo májẹ̀mú gbàlejò ni. Olúwa, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, pè mí lẹ́nu pátá. Àìtí pé ògo àwọn ẹ̀ṣẹ̀ àgbẹ̀ kọ́ bẹ̀ sí gbé fún mi tẹ̀lé tẹ̀lé, àìkó sì mọ̀ jí ló fún pátá, àìgbẹ́ kó ti gbà fún pátá tẹ̀lé tẹ̀lé, àìkó bẹ̀ sí jí ló fún pátá. Gbogbo àní tẹ̀lé tẹ̀lé àìkọyọkọ, àìkó bẹ̀ sí gbà fún báyìí, àìkó sì mọ̀ jí ló fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ láì múra pẹ̀lú ẹ̀mí gígùn. Àní gbogbo tí ń ṣe ògo àti ẹ̀tọ́ mi, àkó bẹ̀ sí gbà fún pátá, àìkó bẹ̀ sí gbà pátá. Àní ògo tẹ́lẹ̀ kẹ́lẹ́ òrùlé lónìí, àìkó bẹ̀ sí jí ló fún pátá. Oore tẹ́lẹ̀ kẹ́lẹ́ ògbéṣe lónìí, àìkó bẹ̀ sí ti gbéṣe fún báyìí nípa àgbà ṣẹṣẹ ní gbogbo rẹ̀, àní gbogbo ṣe àṣẹ pé kí mọ̀mọ́ kò ní ìyanu rẹ̀. Olúwa, àní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé àti ìrẹwà gbogbo èyí tá a ti jọ́ lọ́jọ́ pé ní, àti gbèsè lọ́jọ́ pé ní, àgbẹ̀ kọ́ bẹ̀ sí gbà fún pátá nípa àgbà àṣẹ, àkọ́ bẹ̀ sí gbà fún pátá nípa àgbà àṣẹ rẹ̀ ní orúkọ Jésù. Bàbá, kún fagbára, Olúwa, kún fẹ́ mímọ́ rẹ̀, Olúwa, kún fagbára, Olúwa, kún fẹ́ mímọ́ rẹ̀, Olúwa, kún fagbára rẹ̀, Olúwa, kún fẹ́ mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àgbẹ̀wò tó kọ́ bẹ̀ sí gbà pátá, àìnípa májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ìrúbọ àti àjẹsẹ́ Jésù Kristi ni, èyí tó ti fi jílẹ̀ múlẹ̀ ni, àìtó sì bá gbogbo tí ń ṣe ègún àti ìgbà tí májẹ̀mú ìbànújẹ́ pátá. Olúwa, àní gbogbo ẹ̀tọ́ mi pátá, àìkú orúkọ Jésù, àkọ́ bẹ̀ sí gbà fún pátá, kún fagbára àti ní mímọ́ rẹ̀ ṣe. Oya, àní àkọ́jọ àti wọn, àní gbogbo tí ṣe ògo mi, pè mí, ire mi, ayọ̀ mi gbogbo, àti mọ́ ògo àrùn ṣe àgbẹ̀ kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé láìpẹ́ ọkọ̀ kó sì mọ̀ jílò fún nínú ayọ̀, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní Jésù ti kú, ó ti tàjẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn àti ìrúbọ kan ṣoṣo, lẹ́ẹ̀kan ṣoṣo náà ni, kò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, èyí tí ó tún fi ìdí májẹ̀mú òtítọ́ ní múlẹ̀, èyí tó sì bà májẹ̀mú gbani jẹ́. Ọlọ́run, ìdí ni mo ṣe ń ké ní ọ̀tún, kọ́ mi fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ ṣe, nítorí májẹ̀mú tuntun ni èyí tí ń ṣe ìtàjẹ̀sílẹ̀ Jésù àti ìrúbọ Jésù Kristi ni, èyí tí kò lè díbàjẹ́ láéláé, èyí tó ti jẹ́ pé ẹ̀ẹ̀kan lásán ló ti rúbọ. Kọ́ mi fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ ètò pọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtúbí àtàgbára àti ìyanu rẹ, ìtúkọ́lá ìtúkọ́lẹ̀gbẹ́ tí kò lódiwọ̀n, èyí tí àyè tó bẹ̀ tí àyè kò rí sí láti gbà. Olúwa, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tó bẹ̀ débi pé àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà báyìí, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀ sẹ́, ayé wọn náà mọ̀ ìgbà ìgbà yípadà ọ̀tún, àyè mi ó sì mọ̀ ọ̀pọ̀ sí ìgbàgbọ́, kò ní tán, kò ní dókun láéláé. Olúwa, kọ́ mi fagbára ìmọ̀ rẹ̀, àní ìkórè ayọ̀ wọ̀nyí, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kó wọn. Ìkórè ayọ̀ ní àìtú náà ìṣẹ́kùn lẹ́yìn àkókò ṣe tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtúbí àtàgbára, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kó wọn sẹ́ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ṣíṣe tẹ̀ pápátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní Jésù láti kú, àní ó sì tàjẹ̀ rẹ̀ sílẹ̀, àní fún ìrúbọ àti ètùtù lẹ́ẹ̀kan ṣoṣo, àní láti fi ìdí òtítọ́ àti òdodo àní májẹ̀mú tuntun ní múlẹ̀, èyí tó borí gbogbo májẹ̀mú ni, èyí tó sì ti bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, ègún, èpè àti gbogbo gbogbo ogun ẹ̀jẹ̀ ìran pápátá gbogbo, àti tó sọ gbogbo agbára sínú àtàrí kí ló sọ gbogbo ọ̀rọ̀ sọ gbogbo dasọ sọ gbogbo ọ̀rọ̀. Ìdí mo ṣe kó Olúwa àpọ̀ kọ́ mi fagbára àti lẹ́ẹ̀mọ́ ìjà tó wà lọ, àpọ̀ kún fagbára àti lẹ́ẹ̀mọ́ ìjà tó wà lọ, àpọ̀ kún fagbára àti lẹ́ẹ̀mọ́ ìjà tó wà lọ, àpọ̀ kún fagbára àti lẹ́ẹ̀mọ́ rẹ, àpọ̀ kún fagbára àti lẹ́ẹ̀mọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, májẹ̀mú tuntun ní orúkọ Jésù àti mọ̀ fi rú mi ní agbára tó wà lọ. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe kórè àìsàn mi, àní gbogbo tí ń ṣe kórè àìtó pọ̀pọ̀ ògo, ọlá, ìbùkún rẹ, ìgbéga rẹ, ìṣológo, ìṣerere tọ́ga tó tóbi jùlọ ni ọ̀rọ̀ àìkébẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ Jésù Kristi. Àní ní àní tó dẹ̀ ṣọ́nà ní orúkọ ìkébẹ̀ sí kó wọn tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà ní orúkọ Jésù Kristi. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, kún fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yá, kún fún ẹ̀mí àtàgbára rẹ, àní nípasẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó borí gbogbo májẹ̀mú ni, èyí tó bá gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tí ń ṣe àní ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìrúbọ Jésù Kristi ni, àní ọkùnrin bàbá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìkébẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀, àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìkébẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀ ìbùkún, ògo, láti wá tún àtàgbára àti gbéga rẹ̀ tó bẹ̀ jẹ́ kùrìsẹ́ ìgbà, ọ̀yá, kébẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀. Àní wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà bá àwọn ènìyàn sẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba àyípadà rere, àyè ó sì mọ̀ kún fún àyè ògo àti lógo rẹ̀, láti mọ̀ júbà, láti mọ̀ júbà, láti mọ̀ lọ́rùn tó bá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún àní kórè rẹ̀, kébẹ̀ sí kó ní gbogbo náà. Ìkórè kébẹ̀ sí kó lọ́pọ̀lọpọ̀, àní kórè kébẹ̀ sí kó lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo kórè mẹ́jẹ, bàbá, kún fún ẹ̀mí àtàgbára, iná ẹ̀mí àtàgbára gbogbo ìlú bá gbé wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí májẹ̀mú tuntun ni, èyí tí Jésù Kristi fira rẹ̀ rúbọ, tó ti tàjẹ̀ rẹ̀ sílẹ̀ láti lè fìdí rẹ̀ múlẹ̀, láti bà gbogbo tí ṣe májẹ̀mú àti ègún gbogbo jẹ́ pápátá àti sísun pápátá. Jẹ́ kọ́rọ̀ ayé mi kó ká ọ lára ní gbogbo ọ̀nà. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbé mi ga. Gbogbo tí ayé mi nílò láti mọ fún togotogo, Olúwa bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ mímọ́, ẹ̀yà nítorí ọ̀rọ̀ ayé mi, ẹ̀yà dìde. Ẹ̀yà bàbá ti bẹ̀ ní ọ̀rọ̀, ẹ̀yà bẹ̀rẹ̀ sí fi tóbi agbójú ọ̀rọ̀ kan. Àyè nítorí ayé mi, ẹ̀yà dìde. Tí wọ́n agbára tó fi jẹ̀bi àlẹ́ mọ́ bẹ̀rù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí dábìrì àríwá ayé mi sẹ́. Olúwa, rántí àní ìmájẹ̀mú tuntun ni, èyí tí a ti fìdí rẹ̀ múlẹ̀ ni, èyí tó sì bá mo ti ṣe májẹ̀mú gbanijẹ́ ni, àní ègún, èpè àti májẹ̀mú gbogbo wáta, ogun, ègún, ẹ̀jẹ̀ ìran àti májẹ̀mú ti tárúgbó tàbí gbogbo, èyí tí a ti fi ṣe fìdí rẹ̀ múlẹ̀, àní nípa ikú àti ìróbà àti àjẹsẹ́ Jésù Kristi, àní lẹ́ẹ̀kan ṣoṣo, èyí tí kò sì sí ìróbà àti tùmílẹ̀ lẹ́yìn rẹ̀ ni. Bàbá, àní dìde lórí ọ̀rọ̀ ayé mi, ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí mú fọ́ togotogo. Àní dìde lórí ayé mi sẹ́, àní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àní ayé mi àti gbogbo ìṣẹ̀lẹ̀ akọ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, ayé bẹ̀rẹ̀ sí fọ́ gbogbo ohun gbogbo tí ayé mi nílò, àní láti mọ fọ́ nínú ògo ní gbogbo gbogbo, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ọjọ́ gbogbo, ohun gbogbo tí ayé mi nílò, àní tí iṣẹ́ ìṣàbíṣẹ́ ọjọ́ mi fi ní gbọ́dọ̀ mọ fọ́ nínú ògo àti wọ́n apá tó fi tọ́lọ́run rẹ̀, àní gbogbo tí ayé mi nílò, àní tí gbogbo tí ṣiṣẹ́ kòkò ògo ìgbó ìpẹ̀ka àjọ tó ní pàtàkì àṣẹ ìjọba àbí àbí lọ́wọ́ àbí ní lọ́wọ́ mọ́, àní láti mọ ṣeré nínú gbogbo ọ̀nà mi. Olúwa, àyà bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún yìí, àyà bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún yìí, àyà bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún yìí, àyà bẹ̀rẹ̀ sí Yọ̀ǹda fún mi, ó yá yọ̀ǹda fún mi, àyè yọ̀ǹda fún mi, àní orúkọ Jésù, àní gbogbo tí ayé mi nílò sẹ, àní gbogbo tí iṣẹ́ ìṣe ìṣojú mi nílò, àní gbogbo àní tí ayé mi nílò, àní láti mọ fọ nínú ògo ní iṣẹ́ ìṣojú mi nílò, àwọn nínú gbogbo ìṣẹ̀lẹ̀ bàbá, ó yá, àní orúkọ àkókò yá yọ̀ǹda fún mi, àní rántí, àní májẹ̀mú tuntun ni èyí tí a ti fìdí rẹ̀ múlẹ̀, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ pápátá, àyè tí kò sí májẹ̀mú náà tó tún lè fìdí múlẹ̀ lónìí rẹ̀ mọ́, àyè tí ṣe tí a ti fìdí rẹ̀, tí a ti fi lọ́rẹ̀ nípa ikú àtàjẹsẹ̀ Jésù Kristi ni. Olúwa, àní orúkọ Jésù, àbẹ̀sí báyìí mi fọ̀ lógo, àní bẹ̀rẹ̀ sí báyìí mi fọ̀ nínú ògo, àbẹ̀sí báyìí fọ̀ tògótògó sẹ́, ohun gbogbo táyé mi láti mú kí ayé mi ṣe ìṣojú mi àkọ́mọ̀ tògótògó yá gbé wọ̀ mí lójijì, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi, bàbá tí ó yá yọ̀ǹda rẹ̀ fún mi, jókòó ayé mi kọ́ kalẹ̀.
Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún ìdí ìrànlọ́wọ́ tó ga tó tayọ jùlọ láti inú májẹ̀mú tuntun ni èyí tí Jésù Kristi ti fi rẹ̀ múlẹ̀ nípa ikú àti ìrúbọ àti ìtàjẹ̀ rẹ̀ sílẹ̀, èyí tó ti ṣe lẹ́ẹ̀kan ni. Ìrànlọ́wọ́ tó ga tó tayọ jùlọ, ọ̀dọ̀ rẹ ló wà. Ó yá, gbé ìrànlọ́wọ́ yẹn dìde fún mi ní gbogbo ọ̀nà. Ayé mi kó gba ìyípadà rere pátápátá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo tuntun tó ga tó yẹ pátápátá. Ẹ̀rírí ayọ̀ tó lógo jù, ó yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀ràn mi, ògo tẹ́nikẹ́ni ò rí nínú ọ̀ràn mi, ó yá fún èmi, kó bẹ̀rẹ̀ sí di ìlú, kó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi. Tí mo lọ ṣe ti Jábésì, ó yá wá ṣe tèmi náà. Ìwọ tó ṣe tóbi tó tóbi, ó yá wá ṣe tèmi náà. Wo, àní nítorí májẹ̀mú ni tí ṣe májẹ̀mú tuntun ni èyí tí Jésù Kristi fìdí rẹ̀ múlẹ̀ nípa ikú àtàjíǹde àti ìrúbọ rẹ̀, ìfara rẹ̀ rúbọ gẹ́gẹ́ bí ọ̀dọ́-àgùntàn ni, èyí tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́ ni. Olúwa, ó yá, bẹ̀ ayé mi wò, dára rere ayé mi. Ó yá, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ohun rere gbogbo tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi rí, àní ní tèmi, ó yá kó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, ó yá kó bẹ̀rẹ̀ sí lò fún mi pátápátá, gẹ́gẹ́ bó ti ṣe ti Jábésì àti Tóbi-Édómù. Gbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá, jẹ́ kọ́rọ̀ ayé mi kó ká ọ lára. Olúwa bá dìde lórí ayé mi ṣe, àìjẹ́ kọ́rọ̀ ayé mi kó ká ọ lára. Ó yá, dìde lórí ayé mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Àìní gbogbo ọ̀nà ayé bẹ̀rẹ̀ sí báyìí fọ́ togotogo. Òwò àìtọ́kájọ àìtọ́kọ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ kó bẹ̀rẹ̀ sí lò fún bàbá mi mọ́. Àìní orúkọ Jésù, àìní ọ̀rántí, àìní májẹ̀mú tuntun ni èyí tá a ti fìdí rẹ̀ múlẹ̀, àìtó sì bá gbogbo ti ṣe májẹ̀mú ìgbàanì jẹ́, ègún èpè àti májẹ̀mú rẹ̀ pa gbogbo ogun ègún ọ̀ràn ẹ̀jẹ̀ wá gbogbo tó sì bàjẹ́ ni, àìtó bá ti gbogbo tó ṣòro ni, ìyẹn tí Jésù Kristi ti fi ara rẹ̀ rúbọ ti ṣe tuntun, ìjẹ́ kò ti sí ìrúbọ kan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni, àìlẹ́yìn àti láíláí ni. Olúwa, àìjẹ́kọ̀ọ́ ayé mi kó ká ọ lára ṣe lórúkọ Jésù Kristi. Ìyá bẹ̀rẹ̀ sí máyé mi fọ́ togotogo, ìyá bẹ̀rẹ̀ sí máyé fọ́ togotogo, àní agbára tó fi jẹ́ ìyá bẹ̀rẹ̀ sí máyé mi fọ́, àní nínú iṣẹ́ ìṣoṣo bí àwọn ìyá bẹ̀rẹ̀ sí mọ́ mi fọ́ togotogo ṣe, àní ògo tẹ̀lé lórí lórí nínú ọ̀ràn mi, òun rere tẹ̀lé lórí gbèsè nínú ọ̀ràn mi ṣe, bàbá, àní fún èmi akọ́bẹ̀ sí di lóòfún báyìí, àní èmi kọ́bẹ̀ sí gbèsè fún mi, àní gẹ́gẹ́ bó ti ti Jábésì, Olúwa wá ṣe tèmi náà, àní gẹ́gẹ́ bó ti ṣe tèmi tó mọ̀, àní wá ṣe tèmi náà, àní pẹ̀lú agbára tó wà nínú májẹ̀mú tuntun ni, èyí tó borí gbogbo májẹ̀mú ni, èyí tó pa gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tó pa gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ ẹ̀rọ gbogbo orúkọ pátá ni, èyí tó pa gbogbo tí ṣe ìṣòro tí ṣe ikú àti ìrúbọ àtàjẹsẹ̀ Jésù Kristi ni. Olúwa, àní ẹ̀bẹ̀ sí máyé mi fọ̀ lórí ògo, ẹ̀bẹ̀ máyé fọ̀ togotogo sẹ́, àní ọ̀ gẹ́gẹ́ bó ṣe jẹ́ wá ṣe tèmi náà, àgẹ́gẹ́ bó ṣe jẹ́ wá ṣe tèmi náà ní àṣẹ pé àní ògo tẹ́nikẹ́ni lórí lórí nínú ọ̀ràn mi, orí tẹ́nikẹ́ni ò gbé ṣe lórí akébẹ̀ sí gbé mi sọ ìpínlẹ̀ agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ṣe májẹ̀mú tuntun ni sẹ́, Olúwa, ní orúkọ Jésù Kristi, àní nínú rẹ̀ mi akébẹ̀ sí tayọ gbogbo àwọn arákùnrin mi lọ, àní nínú akébẹ̀ sí gbogbo arákùnrin mi lọ, àní ní àdúgbò ní àgbẹ̀ ní gbogbo akébẹ̀ sí tayọ nínú ògo nínú, àní nínú pípọ̀ nínú ògo, àní pa pípọ̀ nínú ọlá, àní pọ̀ nínú àdúgbò rẹ̀, àní pa pípọ̀ togotogo, àní pa pípọ̀ rere ṣiṣẹ́ bàbá nínú ògo láti wà rẹ̀, àní tó lógo àti lógo rẹ̀ kì í ṣe fún ògo ènìyàn. Bàbá, àní mú ọ̀rọ̀ ayé mi kó jọ lógun, àìjọ́kọ̀ ayé mi kó jọ lógun sẹ́, àìmọ́ ayé mi kó jọ lógun sẹ́, àìjọ́kọ̀ mi kó jọ, àbẹ̀sí máyé mi fọ́ togotogo, àbẹ̀sí máyé fọ́ togotogo, àìtú agbára tó fi jọ́ lọ́rùn, àní ṣe tèmi àti àbẹ̀sí máyé mi fọ́ togotogo, àní ògo tẹ́lẹ̀ lórí nínú ọ̀rọ̀ mi akọ́bẹ̀ sí lófin, orí tẹ́lẹ̀ kò gbèsè mi akọ́bẹ̀ sí gbèsè mi, àní gẹ́gẹ́ bó ṣe Jábésì àbẹ̀sí mú táyọ̀ nínú rẹ̀ mi gbogbo náà, àní rẹ̀ táyọ̀ nínú gbogbo rẹ̀ pátá, àní gẹ́gẹ́ bó ṣe tó bí àbẹ̀sí mú táyọ̀ nínú ayé mi gbogbo náà, àní ṣe tó mú táyọ̀ àbẹ̀sí mú fọ́ ní ògo lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Májẹ̀mú tuntun èyí tí a ti fi lọ́lẹ̀ ní tó ti bà gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ogun èṣù pa pátápátá run, tẹ́ mọ́ ogun ẹ̀jẹ̀ ìran pátápátá. Òun náà ni ikú àti ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi èyí tó ti ṣe lẹ́ẹ̀kan. So fún ìdí èyí, ó ń sàn lórí ayé mi. Mo padà ṣe mi ọ̀dàlábà. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ìpè mi pátá gbogbo, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀nà ṣáájú, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi tẹ́ ti gbéṣẹ́ ní pátápátá, mo padà ṣe èyí tí a ti gbéṣẹ́ ya, mo gbà padà.
Ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún wọn. Mo gba gbogbo wọn padà, mo gba gbogbo ẹ padà tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ògo mi àti ìpín mi àti ire mi bá gbogbo. Àìní gbogbo tí ṣe ògo ayé mi tí gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni pátápátá láì jẹ́ yọkọ sí, àní mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé, àní mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé. Nítorí pé kẹ́ni àní àti fi májẹ̀mú tuntun ní múlẹ̀ ni, àní tí ó sì ti bá gbogbo tí ṣe májẹ̀mú gbogbo ìgbàanì jẹ́, èyí tó bá gbogbo tí ṣe ègún, èpè àti ogun ẹ̀jẹ̀ rẹ́ bá gbogbo jẹ́, èyí tó bá gbogbo tí ṣe èṣù pátá ọ̀run pátá. Èyí ni àní májẹ̀mú tuntun ni, èyí tí ṣe ìrúbọ kan ṣoṣo èyí tí a ti ṣe ni, ìyẹn tí Jésù Kristi ti fira rẹ̀ ṣe ọ̀dọ́ àgùntàn ni, àti tó ti fira rẹ̀ ṣe ìrúbọ ni, èyí tó ti tàjẹ̀ rẹ̀ sílẹ̀ ni. Èyí ni májẹ̀mú tuntun náà, èyí tẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù kan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ó ń sọ̀rọ̀ lórí ayé mi, àní ó sì fọ́n tagbátagbára. Àní mo ṣe bá ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ṣe ògo ayé mi, àní gbogbo tí ṣe ayé mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe rere ayé mi, gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi tá a ti gbẹ́sẹ̀ lé ni, ní orúkọ Jésù Kristi, àní mo gbà padà, àní pẹ̀lú májẹ̀mú tuntun ni tó wà tó dó tí lára ni, èyí tí ń ṣe orúkọ ìkan ṣoṣo tí ò tún sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni, ìyẹn ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ẹ̀ tó sì fọ́ tagbára. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé, àní mo gba gbogbo ẹ̀ àtẹ̀lé, àní mo gba gbogbo ẹ̀ àtẹ̀lé-tẹ̀lé, àní ó sì bẹ̀rẹ̀ sí wú sùpọ̀ ní ayé mi, àní ó bẹ̀rẹ̀ sí dílò fún nípa agbára àti àṣọ lọ́wọ́ rẹ̀ láì mú ní àkàndá ní, àní nínú àyọ̀ àfẹ́ tèmi kọ́, àní ó bẹ̀rẹ̀ sí dílò fún pátá, àní orúkọ Jésù, àní mo gba gbogbo ẹ̀ tàbí padà. Ọ̀yá, gbogbo Ọlọ́run, àní mo gba gbogbo ẹ̀ padà, àní gbogbo ògo mi mo gbà padà, àní gbogbo ìṣe mi mo gbà padà, gbogbo ògo àwọn ọ̀rọ̀ ìṣàtúnṣe àwọn ògo mi, àní mo gbà gbogbo padà, àní gbogbo tí ṣàṣùrẹ̀ náà mo gbà gbogbo padà ní orúkọ Jésù Kristi, àní mo gbà padà láì jẹ́ ọkọ̀ sí, àní tètè mo gbà padà, àní gbogbo tí ṣẹ̀tọ́ àti ire mi àti pé àti gbẹ́sẹ̀ ní, àní mo gbà padà. Ọ̀yá, àní gbogbo ẹ̀yin yàtà gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́, gbogbo ẹ̀yin gbẹ́sẹ̀ ẹ̀ wúre mi, àní pátá, àní mo ṣí yín ní orúkọ Jésù Kristi, àní tó pé àní májẹ̀mú tuntun ni, èyí tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi àti kún ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀ àti orúkọ ẹ̀kan ṣoṣo ni, èyí tó ti bá gbogbo ṣe àti òkùnkùn bàbá rẹ̀, àní tó ti bá gbogbo jíjẹ ìgbà àti pé àbájẹ ogún ọ̀rẹ́ jẹ ìbájẹ ni, àní ó ń fọ, ó ń sọ̀rọ̀ lórí ayé mi láìsí mẹ́sẹ̀ ni. Ẹ̀yà, àní ní orúkọ Jésù, àní mo ṣí ní gbogbo ẹ̀jẹ̀ gbẹ́sẹ̀ lẹ́tọ̀ àti ogún mi ni. Ẹ̀yà, àní mo gba gbogbo ẹ̀tọ́ àti ogún mi padà tẹ̀lé-tẹ̀lé, àní mo gba tiẹ̀ tó àti pé padà tẹ̀lé-tẹ̀lé, àní mo gba ogún àti pé padà tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù Kristi, ó sì dúró fún mi nínú àyà tó àti tẹ̀lé.
Padà tẹ̀lé-tẹ̀lé.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi. Ibi tẹ́ wọ̀ kàn mí, ẹ̀yin lẹ mọ̀. Ẹjọ́ àtàtì gbé kalẹ̀ nítorí ti tèmi látọwọ́ Ọlọ́run alààyè wa, kì í ṣe látọwọ́ ènìyàn. Májẹ̀mú tuntun èyí tí í ṣe ìrúbọ ẹ̀kan ṣoṣo tí Jésù ti fira rẹ̀ ṣe tó tàjẹ̀ rẹ̀ sílẹ̀ ni, ó ń fọ̀hún, ó sì sàn lórí ayé mi, ó sì ń fọ̀hún, ó sì ń fara hàn nígbà gbogbo láì sí ìbàjẹ́, ó sì mọ̀ fọ̀hún títí ayé kò ní dá lálẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi. Ògo ayé mi kó a mọ̀ búyọ ní ọ̀tun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run àti tí kò sí ní ìdíwọ́ kankan. Bẹ́ẹ̀ ni òòrùn ògo ayé mi kó mọ búyọ, kó sì máa ràn bí òòrùn ṣe ń búyọ tí sì ràn pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹ́nìkan lè dáwọ́ àbí gbé pamọ́. Àyíṣẹ́ mi kó tó máa fọ togotogo, iṣẹ́ ìránṣẹ́ oṣù ọjọ́ mi kó máa fọ togotogo, ohun gbogbo ṣe tèmi kó máa fọ togotogo, ẹ̀rí ayọ̀ mi kó tó wà lógo ju bó ṣe lógo lọ ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn tí wọ́n gbẹ́sẹ̀ àbí tí wọ́n jókòó lórí ẹ̀tọ́ mi, kí wọ́n gbiná dànù. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi kó bẹ̀rẹ̀ sí ti gbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kọ́ mi láti mọ tí àmì fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kọ́ mi láti mọ tí àmì fún mi sẹ́, nítorí wípé kẹ́ni àní àti fi májẹ̀mú yìí múlẹ̀, èyí tí ṣe májẹ̀mú tuntun ni, èyí tó pa gbogbo tí ṣe májẹ̀mú àtijọ́ jẹ́ pápátá, ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, ogun ẹ̀jẹ̀ ìran pátá gbogbo tàdúgbò tàgbègbè tàwùjọ, gbogbo tí ṣe sùn pátá, àní ó ti rún dànù pápátá, àní kò tún sí ìrúbọ àti tuntun àti májẹ̀mú rẹ̀ mọ́, àní tó tún lè borí rẹ̀. Bẹ́ẹ̀ ni àní kò sí májẹ̀mú àti mọ́ àti tó lè bàjẹ́ mọ́, àní májẹ̀mú kan ṣoṣo rèé tó gbogbo májẹ̀mú ìyẹn èyí tí Jésù Kristi fi àìṣe tuntun àti ìrúbọ àti àjẹsílẹ̀ rẹ̀. Àní orúkọ Jésù, ẹ̀yà ẹ̀ gbogbo tí ṣẹ̀tọ́ àti pé mi ẹ̀yà bẹ̀rẹ̀ sí kọ́ wọn fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ olúwa, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ tí àmì fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́, ẹ̀bẹ̀ kọ́ mi láti mọ tí àmì fún mi. Àní kọ́ mi láti mọ tí àmì fún mi. Ògo ayé mi ya kọ́ mọ búyọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yẹ láì mú ní àti ìdíwọ́ kankan dání, kó sì mọ ọ̀rọ̀ pẹ̀lú agbára àtàṣe lọ́wọ́ aláyọ̀. Àní ògo ayé mi, àní kọ́ mọ yọ kó sì mọ ràn bí òrùn sí ràn ìpẹ̀lú àṣẹ agbára tí kò sẹ́ni kẹ́lẹ́ ti dá dúró àbí ti dá bọ̀ gbé pamọ́ kọ́ mọ́ sí ìránṣẹ́ ní orúkọ sí Jésù rẹ̀ sí. Àyà ayé mi àti gbogbo tí ṣe tèmi ṣe ṣe mi àkọ́ bẹ̀ sí fọ̀ togotogo wájà àní pẹ̀lú àṣẹ agbára Ọlọ́run alààyè àti ìgbàlè wa májẹ̀mú tuntun ni. Àní orúkọ Jésù rẹ̀ sí. Àní ẹ̀rí ayọ̀ mi, ẹ̀yà àní kọ́ tó mọ̀ fọ̀ togotogo jíbọ̀ nípa ọ̀nà nípa láti ìjọba ní orúkọ tí Jésù rẹ̀ sí. Àní ní orúkọ Jésù, ẹ̀yà gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pè mí, èyí àti gbẹ́sẹ̀ ní orúkọ Jésù, àkọ́bẹ̀ tí bá fi tẹ̀lé tẹ̀lé ní orúkọ tí Jésù rẹ̀ sí. Gbogbo àwọn tí wọ́n ti gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ti gbẹ́sẹ̀ lẹ́tọ̀ọ́ mi lọ, àní ẹ gbiná dànù orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ̀yin áńgẹ́lì mi sẹ́, ayọ̀ mi sẹ́, àní ní orúkọ Jésù Kristi, àní ẹ̀bẹ̀ kẹ́mi àti mẹ́tẹ́ mi sẹ́, àti gbogbo àwọn tí wọ́n gbẹ̀sẹ̀ àti mọ́ jókòó lórí ẹ̀tọ́ àti ilẹ̀ àti pé mi ni, àní ó tún pé ní ẹ̀yà kí wọ́n gbiná dànù báyìí orúkọ Jésù Kristi, ẹ̀yà kí wọ́n gbiná dànù orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo ìṣẹ̀tọ́ àti pé ẹ̀yà kọ́mọ̀ ìkẹ́mi lábáyé, ẹ̀yà kọ́mọ̀ ìtẹ̀mí lọ, ó sì mọ̀ tí yóò fi nípa agbára àtàṣe lọ́wọ́ àlàyé, àní kí mi ò sì jẹ́ ẹgbẹ́ lórúkọ Jésù Kristi, àṣẹ ni mo pa lórúkọ ẹ̀mí kẹ́lá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ run dànù, ẹ ṣòfò dànù láì sí àánú kankan. Ìjọba sáà ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti fira rẹ̀ ṣe ìrúbọ lẹ́ẹ̀kan, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni. Ó ti pa gbogbo tí ń ṣe iṣẹ́ ìṣókùnkùn ọ̀run pápátá. Àwọn tó ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí oṣó àti àjẹ́ àti èmèrè kọ́mọ̀ sí wà láàyè, ilẹ̀ gbígbẹ làwọn ọ̀lẹ̀tẹ̀ gbé. A ti kọ́ nípa tẹ̀lé pé àwọn wo ní yọ mí lẹ́nu, àwọn oníbàmí àti wọn bá mi jagun, kí wọ́n fara hàn. Gbogbo wọn ni wọ́n dògbó bí ẹ̀wù kòkó sì jẹ wọn rò. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe, ibi tẹ́ wà kọkàn mi, bó lẹ sì jẹ́ kọkàn mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Nítorí pé Jésù ti fira ìṣe ìrúbọ, ó ti fìdí májẹ̀mú tuntun ní múlẹ̀, kò sì sí májẹ̀mú kàti ìrúbọ kan tó tún lè lágbára lórí rẹ̀ mọ́. Àti ẹ̀yin àti àti ẹ run dànù, ẹ ṣòfò dànù láì sí àánú kankan. Ibi yòówù kó wù kẹ́ wá, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ẹ run dànù àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára ẹ̀yin pápátá láì kó ẹyọ kankan pátápátá, nítorí pé ẹ kọ̀ láì jáwọ́ nínú ibi ṣíṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àṣẹ ni kì í ṣàbà. Ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lẹ́tẹ́ ní ẹ̀ kò ṣe láti jáwọ́ nínú iṣẹ́ ibi, àyè láti bọ́ lépa mi níbi níbi búburú, àyè láti bọ́ lépa iṣẹ́ ìjàmbá iṣẹ́ ìjàmbá àbí tèmi ní búburú. Tẹ́ sọ pé àyè ìpalára àti ìṣubú ìbílẹ̀ wá nígbà gbogbo ṣe gbọ́ àṣẹ ni mi ò dára bá lórúkọ ẹrù dànù. Ètò ìrònú pé kéde àní Jésù tàṣí kó sì tàjẹ̀ rẹ̀ sílẹ̀, ó ti ṣe ìrúbọ ẹ̀ka ṣoṣo ni, àní ó ti fìdí májẹ̀mú sọ ní múlẹ̀. Èyí pàtó pàgbó ti ṣe májẹ̀mú gba ní ìrúbọ bàtà, èyí tó tún gbogbo májẹ̀mú dasán ni ẹ̀sìn májẹ̀mú gba ní dasán, àjọsọwọ́dọ̀ fún ni, èyí tí wọn kò ní pàtàkì kan ni, ó ti pa gbogbo ṣiṣẹ́ ìṣòkòkò lọ́wọ́ dá gbogbo, àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní ní gbogbo tí ṣoṣo àtẹ̀jọ́ mọ́ sí wà láàyè, àní pàrọ̀ kí wọ́n parun, bẹ́ẹ̀ ni ilẹ̀ gbígbẹ ní àwọn ọ̀nà tẹ̀gbẹ́ láti ṣègbè, àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní nínú àìlú olùkẹta àwọn oníyọmi àwọn onímọ̀ lára, àní kí wọ́n fara hàn, àní gbogbo owó dògbò bí ẹ̀wò, àní kòkòrò sì jẹ wọn run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àṣẹ sọ pé ẹnikẹ́ni wọ́n sì yọ mí lẹ́nu mọ́, àní tó pẹ́ ẹni tó bá yọ mí lẹ́nu, àní yóò rù dájọ́, àní ẹ̀ sì gidi yẹn rẹ̀ fúnra rẹ̀. Wọ́n pa àṣẹ níbi ọ̀dọ́ lábàá, ẹni yòówù kó wò kẹ́ jẹ́, àní tó pé májẹ̀mú tuntun ni tí ń ṣe, àní tí Jésù Kristi fìdí rẹ̀ múlẹ̀ nípa ìrúbọ rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni, àti àyẹ̀ sílẹ̀ kòsò, ó sàn, ó sì fọ̀ lórí ayé mi nígbà gbogbo. Ó yá, ẹ run dànù, àní ẹ ṣòfò dànù. Ètò pé mi ò ṣe tẹ́ni mọ́ tẹ́ni mọ́ dára, àbí ó kó sí tèmi kò tó ọkàn mi tẹ́ni mọ́ tẹ́ni mọ́ dára mọ́. Ó yá, àní ẹ run ẹ ṣòfò dànù pátá, ẹ kú dànù pátá nípa ìmọ̀ àti ìtara ẹ pátá. Ẹni tẹ́ ìṣe ọkàn mi, èmi tẹ́ wà kọ̀ọ̀kan mi, àní ẹ kú dànù, ẹ run dànù. Ètò pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, mi ò pé jáwọ́ láti jáwọ́ nínú dẹ́kun ibi ṣíṣe, àní ẹ kọ̀ tẹ́ ẹ kọ̀ láti jáwọ́ láti mọ̀ yọ ẹ̀mí àbí ṣe àbí ṣe àbí kó o sì tèmi lẹ́nu. Ó yá, ẹ kú dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀rẹ́ àti gbogbo, àní ẹ kú dànù, ẹ run dànù, àti ilé àtọ̀rẹ́, àní ẹ kú dànù, ẹ run dànù, àní ẹ ṣòfò dànù. Ẹ tí ohun tí kò ṣe mọ́ ní orúkọ Jésù gbọ́ àgbà àti ilé àtọ̀rẹ́ pátá, àṣẹ mi kì í sábà ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún májẹ̀mú tuntun ni, èyí tí Jésù Kristi ti fẹ́rẹ̀ ìrúbọ lẹ́ẹ̀kan tó ìtàjẹ̀ sílẹ̀ ní ẹ̀ẹ̀kan, èyí tí kò tún sí ìrúbọ àtìtún àti ìtàjẹ̀ sílẹ̀ mọ́ lẹ́yìn rẹ̀, èyí tí kò sì sí májẹ̀mú mìíràn tó lè borí májẹ̀mú yẹn mọ́. Olúwa, mo sọ wípé ṣe fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ogun ẹ̀jẹ̀ ìran, títa aládùúgbò, tàládùúgbò, tí ẹbí, tààrà àtijọ́ Ọlọ́run, tàwọn àwùjọ, tàwọn agbègbè tí mò ń gbé, àbí tàwọn ibi tí mò ń rìn, èyí tó ti fi májẹ̀mú yìí ba gbogbo wọn jẹ́ pátá náà ayé mi, tí ọkọ̀ kò tó ní pàtàkì àdúrà ayé mi, bí òkú sí pé ire ayọ̀ ló kù tẹ́bi ọmọ rí gbà ní gbogbo ọ̀nà bàbá gba ọdún àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣe. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣe. Olúwa, àlùfáà ṣe pa ètùtù tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi, àlùfáà tí wọ́n tún bẹ́ẹ̀ nípa bàtà ní ọ̀tún bàbá tó fi jọ́ lọ́rùn rẹ̀ nípasẹ̀ àní májẹ̀mú tuntun ni, èyí tí Jésù Kristi ti fi ara rẹ̀ ṣe ìrúbọ lẹ́ẹ̀kan ṣoṣo, èyí tó tẹ̀lé sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni, èyí tó ti fi ara rẹ̀ ṣe àní ẹbọ ni àti ìrúbọ lẹ́ẹ̀kan ṣoṣo ni, èyí tó kò tún sí ìrúbọ àti tuntun mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni, èyí tó kò tún sí májẹ̀mú náà mọ́ lẹ́yìn rẹ̀ ni, èyí tó lè borí rẹ̀ ni. Bàbá, ìjọ pé májẹ̀mú yìí òun ló ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàlè jẹ́ ìka ìṣáájú ni, àìní ó ṣe gbogbo tí ṣe sójà tó kùnú pátá, ègún, èpè àti ogun ọ̀rẹ́ ẹ̀jẹ̀ gbogbo. Olúwa, Olúwa, mọ̀mọ́ sọ wípé ṣe ìjọ pé àìnípasẹ̀ ẹ̀jẹ̀ yìí, àìnípasẹ̀ májẹ̀mú yìí, Olúwa, ayé mi fọ̀ nínú ògo, àdé yìí bọ́ gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú bí wá gbogbo ogun ẹ̀jẹ̀ rẹ̀, ayé mi bọ́ pátá nínú rẹ̀, iṣẹ́ ìṣòro ìṣòro ìyàrá ògbó ṣe wá ọbọ̀ pátá. Olúwa, ọmọ ṣe ológo jù, ọmọ ṣe olóòrò, ọmọ ṣe alágbẹ̀yọ, ọmọ sọ wípé ṣe. Olúwa, ìjọ pé ní gbogbo àwọn àní májẹ̀mú yìí lórí ayé mi, ó sọ, ó sì fọ, yóò sì mọ̀ fọ nígbà gbogbo. Ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ti ṣe májẹ̀mú tuntun, májẹ̀mú tuntun àìlú ayé mi, ó ń sọ, yóò sì mọ̀ fọ, yóò sì mọ̀ sọ, yóò sì mọ̀ fọ nígbà Ní gbogbo tí ayé mi fún rere, ayé mi ó tún máa fọ̀ ní ògbó tí wọ́n ayé mi ò tún bá wọn nípìn nínú ègún èpè àti májẹ̀mú rẹ̀ gangan. Èmi ò tún bá wọn nípìn nínú ogun ẹ̀jẹ̀ ìran mọ́. Ayé mi ò tún bá wọn ní gbogbo tí ṣe ègún gbogbo àti májẹ̀mú gbogbo tí tàdúgbò tàgbègbè tàwùjọ tó lè àti tí gbogbo ẹbí tàrà tàdúgbò àbí ti ìjọ ọlọ́run àbí tàwọn alájọgbé tàwọn alájọ àbí tí gbogbo àwọn ibi tí mo rí sí. Olúwa, mo sọ wípé o ṣé o. Ológojọ, mo sọ wípé o ṣé o. Èyí tí mo ṣe kéré kan síwájú àti àmọ́ gba ògo lọ, yà mọ́ gba ìyìn lọ, yà mọ́ gba ògo lọ, yà mọ́ gba ìyìn lọ. Agbára àtìlẹ́yìn rẹ̀ láti mọ̀ sọ́ra bó ṣe kalẹ̀, láti mọ̀ jẹ́ àgbà bó ṣe jẹ́, láti mọ̀ jẹ́ ìwà bó ṣe jẹ́ ìwà, láti mọ̀ fi tó rẹ̀ bó ṣe fi hàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn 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 àtàwọn, láti mọ̀ jẹ́ ìwà láì bó ṣe jẹ́ ìwà, láti mọ̀ fi tó rẹ̀ bó ṣe fi hàn, láti mọ̀ rìn kọjá ìrìn bó ṣe rìn kọjá lọ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ni àyè ọ̀tún wa gbélé wa lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀kọ́ tí mo ṣe sọ ẹ̀kọ́ bó ṣe lọ, àyè kó tó mọ̀ fọ́ dogodogo àyè pàṣẹ májẹ̀mú kan ṣoṣo ni èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ ẹ̀kan ṣoṣo fún òun àti tuntun fún padà aráyé ni. Olúwa, ayé rẹ̀ kó tó mọ̀ fọ́ dogodo sí fọ́ dogo lọ, àti mọ̀ sọ́sọ́ ẹ̀kọ́ àti wọn ẹ̀kọ́ ká fọ́ dogo ayé kó tó mọ̀ fọ́ dogo. Ògo ní fún ìwà ẹ̀kọ́ ti ṣe yìí ní forúkọ ya tóbi jùlọ bá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ògo ní fún Olúwa lókè ọ̀run fún aláṣepá tó tún ṣe nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ojoojúmọ́ ní ọ̀tun, májẹ̀mú tuntun ni èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ ni, èyí tí ń ṣe ìrúbọ Jésù Kristi tó ti ṣe ni, kò ní dẹ́kun àti mọ̀sán àti mọ̀fọ̀ lórí ayé rẹ, lórí ayé mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Bẹ́ẹ̀ ni kò sì ní díbàjẹ́ láéláé. Ògo ìyẹn ọlọ́sìn mọ̀jẹ́ tó lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa fún rere. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ wa yóò mọ̀ pọ̀ sí, yóò sì mọ̀ ta nígbà gbogbo, yóò sì mọ̀ gbogbo àgbáyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Má ṣe gbàgbé ọ̀dọ́ ẹ̀ tí ń pè òpin ayé ti dé tán. Má ṣe gbàgbé pé a wà nínú ewu kẹyìn. So má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti lè mú ọ kúrò níwájú Ọlọ́run, láti lè mú ọ yà sọ́tún àbí sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ lọ́wọ́ rẹ, kò ní bọ́ sọ lọ́wọ́ mi, kò ní bọ́ sọ lọ́wọ́ kọ̀ọ̀kan wa. Agbára àti okun àti mísítẹ́rì kọ̀ọ̀kan wa nílò láti lè jàjà ìdé ìjọba ọ̀run, láti mọ́ lè ṣèjọba ọ̀run nù. Ọ̀run yóò dára fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ títọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, ọba àwọn ọba, ìwọ lọlọ́run òdodo, ayérayé o, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ àtàwọn àtàwọn àríbí àti wọ́n àti wọ́n gbọ́ àti wọ́n wà aṣọ wípé ṣe fún májẹ̀mú tuntun ni ìtí ń ṣe ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀kan ní tó ti fìdí rẹ̀ múlẹ̀, tí kò sì lè yí padà, tí ó sì rúbọ àti tọ́ mìíràn rẹ̀, èyí tó mú kọ́ mọ sàn kọ́ mọ fọ lórí ẹnì kọ̀ọ̀kan fún rere, èyí tí ó sì mọ fọ tí ó sì mọ sàn nígbà gbogbo, tí kò sì ní sẹ́nikẹ́ni tó lè dá dúró. Olúwa, aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn nítorí pé ayé nìkan ò tó mọ ìdààmú, ìkorò, òṣì àti ẹ̀gàn mọ́, bí kò sí pé ẹ̀rí ayọ̀ àti oore tó ga tó tóbi jùlọ. Aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn fún ìrànlọ́wọ́ tó ga tó tó tí wọ́n ti gbé dé fẹ́ni kọ̀ọ̀kan wa nípasẹ̀ májẹ̀mú tuntun yìí láti tó ti ba gbogbo sí májẹ̀mú gbalẹ̀ àti ègún àti ìpè àti ogun ọ̀ràn, ogun ẹ̀jẹ̀ ìran àti títí ègún Sátánì àtàrí kiri jẹ. Bàbá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyẹn. Ògo ni forúkọ rẹ bàbá, títí táwọn ìyá mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ọ̀tọ̀ ga nínú ayé wa. Ayé wa ó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògùn àti wa lọ. Májẹ̀mú tuntun ní ti ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi àti irúbọ ìfarajì Jésù Kristi ní lórí ayé wa, ó mọ̀ sàn, yóò sì tún mọ̀ sàn, kò ní dẹ́kun àti mọ̀ sàn láláì, yóò sì mọ̀ fọ̀n fúnre nígbà gbogbo. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fàlùkẹ́.
Àmín, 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 àṣẹ.